Ká tó kúrò ní SARS, ó ti ń wà láwọn ọpọlọ.
Ẹ̀jẹ̀ tó ń jáde létí nímú yẹn ti ta sọ́pọlọ.
Ó ti ta sí gbogbo ọpọlọ ẹ̀ Àti ìdí ìbọn tí wọ́n jàn mọ́ lórí yẹn tó ya orí ẹ̀, ó ti jẹ́ kó lárùn ọpọlọ. Ìrìn àjò mi ní ọdún 14 sínú ọgbà ẹ̀wọ̀n bọ́ sí gbòòrò àlàyé àti oore ọ̀fẹ́ tí mo rí gbà látọ̀dọ̀ Gọ́vùnà Adémọ́lá Adélékè, mo mọ̀ ọ́ lóore.
Bíbí mò ń ti ń sọ̀rọ̀ yìí, mi ò tí ì bọ́ nínú ààrẹ hypertension lẹ́nu ìgbà tọ́mọ igan dé. Àìmọye oògùn dókítà ti gbé mi wó Òṣogbo ń bì gan rí.
Wọ́n nà mí débi wípé ọ̀gá wọn jáde láti inú station yẹn pé tí mi bá ti jẹ́wọ́, ó ní kọ́lọ́pàá kan lọ gbé àpò kan jáde. Bá tó máa gbé àpò yẹn jáde, wọ́n dà sílẹ̀ lẹ̀ báyìí, ìgò ló wà ńbẹ̀, àkúfọ́ ìgò. Wọ́n wá ní pé kí n fò mọ́ igi máńgò tó wà lábẹ́ ibẹ̀. Wọ́n á fò mọ́ igi máńgò yẹn pẹ̀lú ìbọn àti nínà. Wọ́n wá jẹ́ pé mi pé tí n bá ti jẹ́wọ́, ìgbà tọ́wọ́ bá ta mí níbi igi yẹn, màá jẹ́wọ́. Tí n bá dẹ̀ jẹ́wọ́, tí n bá jábọ́ sílẹ̀ lẹ̀, inú ìgò yẹn ni màá jábọ́ sí. Ọmọ kejì Sunday Múrákìrìn yẹn náà, òun náà wá ń jẹ́ kó yé wọn pé mi ò mọ nǹkan kan nípa nǹkan tó ṣẹlẹ̀, pé mi ò mọ nǹkan kan, pé ọmọ yẹn kàn sọ pé mi ò mọ nǹkan kan lásán. Wọ́n nà ní ọjọ́ yẹn débi wípé inú ìwé tí ẹ̀, inú ìwé imú àti ihò ìdí ẹ̀, ẹ̀jẹ̀ ń jáde ni. Ibẹ̀ lọmọ yẹn gbàdí ẹni tó ní àrùn ọpọlọ di wákàtí tí mò ń sọ̀rọ̀ yìí. Gbogbo ìrìn àjò tá a rìn nínú ọgbà ẹ̀wọ̀n fún ọdún 14 àti 20 17 days tá a lò ní SARS àti ọjọ́ 6 tá a lò ní station ni ẹ̀jẹ̀ fi ń dà ní ihò etí àti ọmú àti ìdí ọmọ yẹn. Ọdún 14 oṣù 1 àtọjọ́ 3 ìlà àlùkà tó rí òmìnira gbà.
Kí ni wọ́n fi ń lù yín?
Wáyà, ẹgba àti pọ́ńdó. Kódà gan, ọmọ ìkejì mi Sunday yẹn, wọ́n jẹ̀dí ìbọn mọ́ ní orí. Àpá yẹn sì wà níbi orí ẹ̀ báyìí, tó yẹ pé ọgbà ẹ̀wọ̀n náà ti padà bá rán orí yẹn nígbà tó ti ń jin, tó ti ń jẹrà. So ìgbà tá máa dé ọgbà ẹ̀wọ̀n Iléṣà, ọjọ́ àkọ́kọ́ tó máa kó àwọn náà ọgbà ẹ̀wọ̀n, kété làwọn ọ̀gá ọgbà ẹ̀wọ̀n yẹn ti dictate pé, ah, báwo lọ ṣe máa mú wèrè wá sínú ọ̀gá èmi? Mú adáwọn pé kò ń ṣe wèrè. Station náà ti nà báyìí, wọ́n rí i pé ẹ̀jẹ̀ wà gbogbo etí ẹ̀ tó ti dí síbẹ̀, then omi nǹkan tó ń rin tó ti ń di ètútú. So then nínú mú ẹ̀ náà àti ìhò díẹ̀. Àjọ jáde lọ́jọ́ kan náà lọ́nà 30, ọjọ́ Fèmí, gómìnà ọjọ́ Fèmí àti ẹ̀ náà lẹ́lẹ̀ náà, ṣùgbọ́n kò normal mọ́. Àti December tẹ́lẹ̀ ti fi wálẹ̀ náà ni mo ti gbọ́ pé orí ìso náà ló wà, orí ibi tí wọ́n dé mọ́ lórí òkè òun náà ló wà.
Tí wọ́n ti ń gbàdúrà fún.
Tí wọ́n ti ń gbàdúrà fún, tí ó dẹ̀ ṣe nǹkan tó kù nìyẹn. Ó nídìí pé kí wọ́n gbé lọ sí hospital fún treatment, ṣùgbọ́n kò ságbára. Inú ìrìn àjò yẹn ni bàbá tí ẹ kú sí. Màmá dẹ̀ lélẹ́yìn, kò sí nǹkan kan tí ìyá yẹn ní, so wọn rówó kódà kan ní kán mú 10,000 àwọn lọ hospital báyìí, ìyá yẹn ò lè rí. Make oga use every power wey him get take kill that Segun Olowokere among them. Say make him make sure say him kill me. If he no fit kill me, make him do all him effort make I no come back to this town again. If na prison, make I dey for that prison forever till I will old. Kàyéfì ńlá ló jẹ́ fún mi àtẹ̀bí àtàrà mi pé ẹ̀gbọ́n bàbá tó bí mi lọ́mọ gangan òun ló ní poultry farm yìí. Pẹ̀lú gbogbo nǹkan táwọn ọlọ́pàá ti kọ àti nǹkan tí ẹni tó ní poultry tó jẹ́gbọ́n bàbá mi sọ, ìyẹn ládájọ́ púpọ̀ tó fi sọ pé ìdájọ́ òun rè kán lọ dá ẹjọ́, kán lọ yẹgi fún èmi àti ọmọ Múrákìyàn sàn.
Bàbá torí bọgbó, ó faṣọ ya mọ́ra rẹ̀ lọ́rùn, ó sunkún, èmi náà sunkún, ó sunkún kíkorò. Ṣùgbọ́n gbólóhùn nǹkan tó máa ń pè fún wa lọ́dún yẹn ni pé ẹ máa lọ lé ẹ̀yin òbí mi, tí mo bá mọ̀ nípa pé mo gbé ẹdìyẹ Ògúntádé lágbájá báyìí báyìí, tí mo bá gbé ẹdìyẹ rẹ, mi ò ní bọ̀ o. Ṣùgbọ́n tí mi ò bá gbé ẹdìyẹ, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè, ó lè pẹ́, ó lè yá o, mo ń padà bọ̀ àbáyé nílé, ẹ máa lọ lé.
So even náà, bàbá mi gan ṣe ló faṣọ ya mọ́ rẹ̀ lọ́rùn tó ń sáré tẹ̀lé Black Maria wa títí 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 tí wọ́n fi rí Black Maria, pé káwọn wọ́dà yẹn kan tiẹ̀ yìnbọn lu àwọn gan, wọn kan tiẹ̀ fi mọ́tò yẹn gbá wọn pé á ti á gbọ́ lọ́mọ yẹn kan táwọn ní lójú ayé àwọn. Lọ́sàn-án báyìí gan, àkírí náà ríta àwọn róòrùn níbi tá a fẹ́ róṣùpá.
Ẹ kì í rọrùn.
Lọ́sàn-án gangan, láńtà báyìí la fi máa ríran táwọn wọ́dà máa ń tàn fún wa. Kò sí báyìí fẹ́ ríran ríta. Nínú yàrá Tàdé wọn yẹn náà, ike ọ̀dà ńlá yẹn náà máa ń gbé síbẹ̀ fún wa. Tó bá ti wà ń bẹ̀, àárọ̀ ọjọ́ kejì láago 8 làwọn wọ́dà yẹn wá tó ṣílẹ̀kùn. Láàrin ìṣẹ́jú 10, wọn á gbé jáde. Àwọn ìgbẹ́ tá a bá yà àti tọ́ wa ibẹ̀ bá jẹ́ 20 nínú yàrá kan, inú ike ọ̀dà yẹn ni gbogbo àwọn 20 ọmọ yàgbẹ́ sí. Mo máa ń yàrá mi níbi pé ògo kan wà tí ọ̀tá rí mọ́ mi tó fi rán mi wá lórí àjò. Kò yẹ kí n wà láàrin ọ̀daràn, ṣùgbọ́n tí n bá sọmọ courage fúnra mi, ó ṣeé ṣe kí n parẹ́ mọ́ ní àjò yìí. Nítorí ẹ̀ ni mo ṣe máa ń fi gbogbo gbà máa fi lọ yin Ọlọ́run lógo láti máa kọrin ní church.
Àbí nínú cell fún ara rẹ̀. Tẹ́yìn bá fẹ́ sùn, ẹni tó bá dájọ́ kú fún, bá a ṣe máa ń sùn náà lè táwọn wọ́dà yẹn bá ti tán bá ti mú ẹnìyẹn wọlé pé tọ̀, ẹni yìí ti dára yín lè ní o.
Ayé rèé o.
Ayé rè, ọwọ́ méjì báyìí ni wọ́dà máa mú sílẹ̀, wọ́n àwọn báyìí, one,
one, two, àlàfo tó fi lè sùn nìyẹn.
Bí mo ṣe lè àyè tí mo máa wà nìyẹn, mi ò gbọ́dọ̀ kọjá ẹ̀. Tí má ti kọjá ẹ̀, àyè ẹlòmíì ni mo gùn yẹn. So ìsàlẹ̀ náà tún ní ó tó ní measurement. So ìyá abẹ ó máa ń wà fún àwọn tó bá sanra àtàwọn tó bá ga, àwọn náà máa ń tètè ń kú. So irú ọmọ tí mò ń sọ yẹn, ààyè ti tèmi báyìí ó ti yí síbẹ̀. Ìgbà tó wá di tòun àti tèmi fẹ́ sùn yẹn ni mo ṣe wá sọ pé, "Ah, wálé sún jèrè, jẹ́ kí mi náà wálé lórúkọ ẹ̀." Mo sọ̀rọ̀ tí sún pé kí mi náà rí ibi sùn. Mo gba bí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta, mo rí i pé kò sùn, àṣé òkú ni mò ń gbá.
Mo máa ń sọ, máa ní tí n bá tiẹ̀ kú, tọmọ ibà dé gan, ó pè mí. Mo sọ máa ní tọmọ ibà tiẹ̀ dé, tẹ̀mí mi bá tiẹ̀ bọ́ sí, ó sì kẹ́mi ṣe bí wọ́n mọ̀ ọ̀rọ̀ ọmọ tèmi náà láyé pé ah, ọmọ rẹ̀ dé lóòótọ́, ìyá rẹ̀ ti kú, ṣùgbọ́n ọmọ wà.
Yorùbá Gidi TV.
Orí yeye ní mògún ta ìṣẹ̀ ló pọ̀. Yorùbá máa ń pòwe yìí lọ́jọ́ tó ti pẹ́. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ àti ìrírí la ti gbọ́ nípa ẹ̀ tá a sì ti rí tó fi hàn wípé àfi kọ́lọ́run máa ṣọ́ wa. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi TV. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá mi kí gbogbo àwọn èèyàn tó ń wò wá.
Ẹ káàsán. Mo kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti diaspora tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n dẹ̀ ń wò wá ní ọ̀sán yìí. Ojú tí ẹ fi ń wò wá àti etí tí ẹ fi ń gbọ́ wá, ojú náà ní fọ́, etí náà ò dẹ̀ ní di.
Àmín.
Agbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn tó ń wò wá.
Orúkọ mi ni Olówó Òkèrè Olúwaṣẹ́gun.
Orúkọ mi ni Olówó Òkèrè Fọláṣadé.
Olówó Òkèrè Olúwaṣẹ́gun. A ti gbọ́ nípa ìròyìn kan tó lọ káàkiri nípa ọ̀dọ́kùnrin kan, ọmọ ọdún 17 ní bí ọdún mélòó kan sẹ́yìn, tí wọ́n fẹ̀sùn kàn pé ó jí adìyẹ, láti bẹ̀ ó dèrò ẹ̀wọ̀n. Ṣẹ́yìn lọkùnrin ọ̀hún?
Bẹ́ẹ̀ ni, èmi náà ni.
Ṣẹ́gun jẹ́ akíkanjú ọmọ, akíkanjú ọmọ òní láti kékeré. Látìgbà tá a ti bí làwa gán ti mọ̀ pé ọmọ yìí ọmọ ológo ni. Títí títí tá à ń fi nọ́ọ̀sì rẹ̀, bàbá rìn báyìí, wọ́n fa message, bàbá jáde báyìí, wọ́n fa message lórí rẹ̀. Àṣírí mi bí àsáríká sáríká, anáwó náwó náwó, àdààmú dààmú, àárí mi bí.
Ọmọ kan ṣoṣo tẹ́ ẹ ní nìyẹn?
Kan ṣoṣo tá a nínú.
Ṣé ẹ lè jẹ́ ká mọ̀ púpọ̀ sí i nípa yín?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, Olówó Òkèrè Olúwaṣẹ́gun lórúkọ mi. Mo jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun ní Odò Ọ̀tìn Local Government, ìlú Ọ̀yàn. Ibẹ̀ la ti gbé bí mi. Ìlú Ọ̀yàn yìí ní Odò Ọ̀tìn Local Government náà ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ ní ọdún 2010.
2010 yẹn, ẹ tó ọmọ ọdún mélòó?
Ọmọ ọdún 17, 17 years.
17 years ní.
Bẹ́ẹ̀ni.
2010.
Bẹ́ẹ̀ni sir.
À ń sì ń tọ́, ó sì kàwé. Agorí òkè kérúbù kan lọ́dún kan bẹ́ẹ̀ náà ti fún wa ní message tó ṣẹlẹ̀ pé tó bá táìmù báyìí, nǹkan báyìí, nǹkan báyìí yóò ṣẹlẹ̀. Ó ṣùgbọ́n tá a bá lè fàyà rán ìṣòro yìí o, tá a lè dúró, tá a dúró nínú gbàgbọ́, tá a lè fàdúà ṣiṣẹ́, ó ṣeé ṣe pé kí tíṣẹ̀lẹ̀ yóò bá ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀ o. Pé ṣùgbọ́n tá a bá lè gbàdúà tí ẹ̀mí rẹ̀ ò bá bọ́ sí i lẹ́yìn rẹ̀ báyìí, kó fi ara hàn ni. A bá sì bẹ̀rẹ̀ lóòótọ́ nígbà tó tó táìmù bóun náà ṣe sọ lẹ́ẹ̀kan, bí ṣẹlẹ̀ yẹn ṣáà ṣe ṣẹlẹ̀.
Àsọtẹ́lẹ̀ tí wọ́n fún yín yẹn yóò tó oṣù mélòó lẹ́yìn tán fún yín lásọtẹ́lẹ̀ yẹn tí ìṣẹ̀lẹ̀ yẹn fi ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni. Ó pẹ́ o, mélòó ló mọ ń sáré ká lórí òkè lọ́dún ọ̀nà, ọmọ kékeré ni. Náà ní kó lọ pe àwọn òbí rẹ̀ wá ní wòlíì. Ó ní wá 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 wá, ta ló bí ọ? Àwọn òbí rẹ̀ dà sànbẹ lórí àpáta? Ó ní wọn wà bí, ní kó lọ pè wá wá. Là bá lọ, là bá ní ọmọ ológo ni, ògo wà, ògo sì wà.
Ògo wà, ogun sì wà.
Ògo sì wà. Ó ṣùgbọ́n tá a bá lè fàyà rán, yóò ṣẹlẹ̀ o, pé kò ní ṣẹlẹ̀ ká lọ tú. Ṣùgbọ́n tó bá ti wá lè jàjà bọ́ pé ogun yóò le o, sẹ́ni pé ó sì le, yóò le o, Ṣùgbọ́n tó bá ti lè bọ́ nínú rẹ̀, kò jagun mọ́ láyé rẹ̀, ògo ló kù.
Kàyéfì ńlá ló jẹ́ fún èmi náà ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ṣe ni bí ẹni pé mò ń lálàá àbí mò ń wo fíìmù lórí. Mo ti school, mo ti ilé ẹ̀kọ́ mi dé ní ọjọ́ yẹn náà ni. Èmi nìkan ni mo wà lọ́wọ́ ìyá àti bàbá mi, mi ò lẹ́gbọ̀n, mi ò lábúrò.
Ẹ̀yin nìkan ni màmá àti ìyá yín bí?
Bẹ́ẹ̀ ni. So bẹ́ẹ̀ mi dẹ̀ ti ti school dé, a ṣẹ̀ṣẹ̀ parí WAEC ni. Mo wá dé, mo wá lọ bá bàbá mi ní ṣọ́ọ̀bù bí tí wọ́n ti ń fi fídíò cassette rent. Wọ́n bá ti tòkó dé, ibẹ̀ náà máa ń dé sí nírọ̀lẹ́ láti fi nájú tọrọ kọ́bọ̀ náà àtòrí níbẹ̀. Èmi àti bàbá mi ṣáà ń jíròrò lórí ilé ẹ̀kọ́ tí mo máa lọ after WAEC mi pé College of Education Ìlá làwọn fẹ́ kí n lọ tí agbára àwọn gbé mọ́. Pẹ̀lú result tí mo ní tó dáa yìí, fẹ́ jẹ́ kí n lọ sí yunifásitì. Wọ́n ní ṣèbí mi náà mọ̀ pé kò sí agbára. Ọ̀rọ̀ yìí là ń jíròrò sọ láàrin bàbá sọ́mọ pé kán jọ kán ràn mí lọ́wọ́. Ṣàdédé la gbọ́ ìró ìbọn àwọn ọlọ́pàá bí ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta náà yìnbọn sókè. Gbogbo àwọn èèyàn tó wà ládùúgbò, ọmọ kékeré, gbogbo wa tá à ń ṣeré, anybody fọ́n, wọ́n sá káàkiri. Ṣùgbọ́n èmi ò sá, mo kàn ní láti farapamọ́ sẹ́gbẹ̀ẹ́ ní ṣọ́ọ̀bù wa yẹn náà ni, ṣùgbọ́n mi ò sá lọ. Ṣàdédé làwọn ọlọ́pàá yẹn bẹ́ẹ̀lẹ̀ nínú mọ́tò wọn, wọ́n dẹ̀ lọ mú bàbá mi. Wọ́n mú wọn lọ síbi mọ́tò wọn tí wọ́n páàkì síbi ìsọdá títì yẹn. Ṣùgbọ́n nǹkan tí èmi kàn rí ńbẹ̀ ni pé bí wọ́n ṣe mú wọn, èèyàn kan wà nínú mọ́tò yẹn tí ó ń sọ fún àwọn ọlọ́pàá yẹn pé kò kí ń ṣe bàbá mi ló yẹ kán mú, pé èmi ló yẹ kán mú, pé ẹni tán mú yẹn bàbá mi ni, pé èmi gangan ni mo jókòó yẹn. So ohun yẹn ni bàbá mi gbọ́. Bàbá mi wá pariwo sí èmi níbi tí mo jókòó sí pé, "Ṣẹ́gun, máa sá lọ, ìwọ làwọn ọlọ́pàá fẹ́ mú. Ṣẹ́gun, máa sá lọ, ìwọ làwọn ọlọ́pàá fẹ́ mú." Mo gbọ́, mo ní kí mo fẹ́ máa sá lọ fún ọlọ́pàá fúngbà tí mi ò dáràn, tí mi lè jalè, tí máa sá fọlọ́pàá nílùú ibi tí mo fẹ́ sá lọ náà, ṣé kò sọlọ́pàá ńbẹ̀? Tó bá yẹ pé lóòótọ́ yẹn mo dáràn àbí mi náà ń wá, tí máa kúrò bí wọ́n tún padà mú mi náà ni. Mi ò ṣáà dá wọn lóhùn. Ó ṣe wá lágídí belé, gbogbo ọmọ ló ń sá káàkiri tó ń fara wọn pamọ́, tóbi wọn sá kó máa lọ, gbogbo tó bá ṣe òkú ṣàṣẹlẹ̀ sí ẹ̀ṣẹ̀ kọ́kọ́ sá náà. Mi ò sá. Ìyẹn ló fà á táwọn ọlọ́pàá yẹn ṣàṣemú mi ní ọjọ́ yẹn.
Ó ṣe rí ló sọ nígbà tó ti school dé ńjọ́ náà, ó ti ṣe WAEC tán, tó wá dọ̀ bàbá rẹ̀ ní sọ́ọ̀bù ibẹ̀ náà ní ṣẹlẹ̀ ń ti ṣẹlẹ̀ ní bàbá ti ń pé daddy rẹ̀ ń pé máa sá lọ, ó lò lè sá lọ o, nítorí òjà àwa gan pàápàá fúnra lára wa ẹdìyẹ àwa gan sí sí náà ẹ lè dé wa ní ìsìnkẹ́ mọ́ bẹ́ẹ̀ dìyẹ pé ọ̀la ni.
Àwọn ẹ̀yin gan sin ẹdìyẹ nílé yín gbà náà?
Àwa gan sin ẹdìyẹ. Àwa tá a bá ti sìn máa ń ta bọ̀, a ní ibi tá a gbalé sí nílé rent, àmọ́ kó wọn síbẹ̀ ní a nọ́ọ̀sì wọn láti kékeré. Tó bá ti tó during the òpin ọdún December yẹn, wọ́n máa gbé kórópó wá látòṣogbo ń bì ló wà rà lọ́dọ̀ wọn.
Adìẹ yín sì sọnù?
Kò sí nǹkan tí ṣe kí jẹ díẹ̀ gan.
Ọmọ yín jáde?
Tí máa ń sìn jẹ́ ní ìsìn ni ní gbogbo ìgbà náà, kì í jẹ díẹ̀, kì í jẹ díẹ̀. So ìgbà tí bàbá sì ní ó máa sá lọ, ó nígbà tó gbẹ́dìyẹ tó ń jalè, kí lẹni kò máa sá lọ sí?
Ṣégbà yẹn wọ́n ti mọ̀ pàdé ẹni wọ́n?
Ó lóun jalè, kí lẹni kò máa sá lọ sí? Òun ò lè sá lọ. Ní wọ́n bá sì fi mọ ní ọdún ọ̀hún, nígbà sì mọ náà làbá ti wà lórí ìdààmú. Orí ìdààmú rẹ ni bàbá mi kú lé lórí. Bàbá tó bí mi àti ìyá tó bí bàbá rẹ òun ni wọ́n kú lé lórí, tí gbogbo wa wá ń sáré ká, à ń dààmú, à ń dààmú títí tí tá a bá gba lọ́ọ̀yà báyìí, wọ́n tàn lọ rí bọn, wọ́n mọ̀ pé ẹ gbọ́dọ̀ bọ́n ṣe, ẹ gbọ́dọ̀ dá sí, ẹ gbọ́dọ̀ sí wọ́n mọ̀ sọ fáwọn lọ́ọ̀yà Kán má bá wa ṣe, kán má dá sí, sẹ́yìn lẹ́ràn wọn lọ́wọ́.
Wọ́n mọ̀ fún àwọn lọ́ọ̀yà bẹ́ẹ̀ pé kán má bá yín ṣẹjọ́ wọn.
Nígbà tí mò ń sọ yìí, bí ìgbà tí àṣà bá gbé ẹ̀dìyẹ lẹ́yìn ọmọ ló sì rí lára mi. Sẹ́rí police station Òkùkù headquarter tí ń sọ níbẹ̀, ẹ̀ẹ̀mejì ni mo máa ń lọ bẹ láti wà lójúmọ́. Ẹ̀ẹ̀mejì ni mo máa ń pò yìí bẹ̀ tí ń sá ni mo fẹ́ wọ ọmọ mi, mo wá wo ọmọ mi nígbà tí nìjú kan náà lọ. Wọ́n tó máa bú mi, sẹ́mi tó ń gbóúnjẹ wá fólè, èmi gbóúnjẹ wá fún sóyẹ kẹ́mi gbóúnjẹ wá. Ètò sunkún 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 sunkún, ètò lọ, ètò lọ nírọ̀lẹ́, ìmọ̀ gun mọ́tò, ìmọ̀ gun lọ, ìmọ̀ gun bọ̀, aṣọ ẹyọ kan ní mọ̀ gbé ká pọmọ ẹyọ kan ṣùgbọ́n ni mo fẹ́ sí eré láti ẹ̀ pé o àmọ̀ pé tí ó dà bá ní títí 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 tó fi di pé wọ́n dá ẹjọ́, wọ́n kó wọn láti Òkùkù, wọ́n kó wọn lọ wẹ́ẹ̀fìà lọ́sọ̀gbọ̀ níbi tí ń dákọ̀ ibẹ̀ náà, àmọ́ lọ títí wọ́n tó fi kún wọn relé sà.
Ọmọ ọdún mélòó ni ọmọ yín gbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀?
Ọmọ ọdún 17 ni.
17 years old.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin á tó ọmọ ọdún mélòó ńgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀?
Ah, nígbà náà sẹ́mi tiẹ̀ wà ní ìgbẹ́ nìsín, mo ti lé ní 50 years. Mo ti lé ní 50 years.
Ó sì ti gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn sì rèé, ó ń lọ bí ọdún 15 báyìí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe mú mi, wọ́n mú mi. Àwọn ọlọ́pàá tó wá wá yìí, àdójú wọn mọ̀, wọn kì í ṣe ọlọ́pàá ìlú mi. Wọ́n wá láti ìlú kẹrin sílùú wa. Ìlú kẹrin yẹn jẹ́ bí headquarter. Wọ́n ṣe wá mú mi tán lọ́wọ́ alẹ́ yẹn, wọ́n wá mú mi lọ sí headquarter wọn ibi tó ti wá yẹn. Wọ́n wá drop mi sí police station ìlú mi gẹ́gẹ́. Mi ò mọ̀ nǹkan tó bá àwọn ọlọ́pàá bẹ sọ. Wọ́n wá lọ. Àwọn èèyàn ṣáà ń wá láti ìlú wá béèrè lọ́wọ́ àwọn ọlọ́pàá tìlú wa pé kí ni nǹkan tí mo ṣe tán fi fi mí síbì. Táwọn ọlọ́pàá sọ, àwọn ọlọ́pàá tìlú wa náà sọ pé àwọn ò lè dáhùn, order from above ni. Wọ́n ṣáà nìkan fi mí síbi, tó bá dára ọ̀la káwọn gbé mi wá fúnra wọn. Mo ṣáà sùn síbẹ̀ díjọ́ kejì. Ìgbà tó dára ọjọ́ kejì, bó ṣe gbé mi láti station ìlú wa lọ sí ibi tí àwọn ọlọ́pàá yẹn ti wá tó jẹ́ headquarter yẹn. Ṣùgbọ́n tí mi máa débẹ̀ láàárọ̀ ọjọ́ kejì, ṣe ni mo bá àwọn ọmọ mẹ́fà tí àwọn náà jẹ́ ọmọ inú ìlú mi tí wọ́n kéré sọ́jọ́ orí mi. Ibẹ̀ ni Sunday Morákinyọ̀ wà. Sunday Morákinyọ̀ lèmi àti ẹjọ́ wà nínú ọgbẹ̀ wọn yẹn fún odidi ọdún 14 yẹn.
Àwọn mẹ́rin yòókù ńkọ́?
Àwọn márùn-ún tó kù àti ọmọ àti Sunday yẹn náà, wọ́n jẹ́ mẹ́fà. Gbogbo wọn ni mo bá lórí ìjókòó tí wọ́n ń jẹ jollof rice àtẹ̀yìn pẹ̀lú pure water lọ́wọ́. Kété tèmi bọ́ lẹ́lẹ̀ nínú mọ́tò àwọn ọlọ́pàá ni àwọn ọlọ́pàá òkùnkùn yẹn, headquarter yẹn, ń béèrè lọ́wọ́ àwọn ọmọ yẹn pé ṣé ẹni tó rán yín níṣẹ́ lélẹ̀? Ṣé ẹni tó ní kẹ́ máa lọ jalè káàkiri lélẹ̀? Ṣé ni pé wọ́n ń béèrè béèrè yẹn bíi pé wọ́n ń tí ọ̀rọ̀ sí wọn lẹ́nu? Gẹ́gẹ́ bí òye ti tèmi, torí mo kàwé díẹ̀, àwọn yẹn wá ń dáhùn pé bẹ́ẹ̀ ni. Wọ́n sọ fún mi pé èmi ò rán wọn níṣẹ́ kankan o, àti wípé àwọn ọmọ yìí, bọ̀dábọ̀dá ló máa ń pè mí ní inú ìlú. Èmi àti òkè ń ṣe ẹgbẹ́ ọjọ́ orí, àfìbì kankan jọ jókòó pọ̀ rí gan nínú ìlú, a lọ skul kankan náà, agboolé wa ò papọ̀, kò sí jọ́ǹtì kankan tó pàápọ̀ tá a ti jọ ń jókòó. Kí ni mo fẹ́ rán wọn níṣẹ́ fún iṣẹ́? Kí ni mo fẹ́ rán wọn? Wọ́n ní torí náà kọ́ pé èmi ni mo sọ pé káwọn ọmọ ẹ lọ máa jí adìẹ àtẹ̀yìn onípòtù pòtù káàkiri. Mo ní èmi ó ń ṣe èmi. Báwọn ọlọ́pàá yẹn ṣe bẹ̀rẹ̀ sí ní da ìgbájú ìgbámúbò mí nìyẹn. Wọ́n nà mí débi wípé ọ̀gá wọn jáde láti inú station yẹn pé tí mi bá ti jẹ́wọ́, ó ní kí ọlọ́pàá kan lọ gbé àpò kan jáde. Bá tó máa gbé àpò yẹn jáde, wọ́n dà sílẹ̀ lẹ̀ báyìí, ìgò ló wà ń bẹ, àkúfọ́ ìgò. Wọ́n wá ní pé kí n fò mọ́ igi máńgò tó wà lábẹ́ ibẹ̀. Wọ́n á fò mọ́ igi máńgò yẹn pẹ̀lú ìbọn àti nínà. Wọ́n wá jẹ́ pé mi pé tí n bá ti jẹ́wọ́, ìgbà tọ́wọ́ bá ta mí níbi igi yẹn, màá jẹ́wọ́. Tí n bá dẹ̀ jẹ́wọ́, tí n bá jábọ́ sílẹ̀ lẹ̀, inú ìgò yẹn ni màá jábọ́ sí. Mi ò sọ kankan nítorí pé mi ò jalè, mi ò dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀. So wọ́n nà mí, nà mí, nà mí. Gbà tó yá, wọ́n tú mi, wọ́n gbé mi jábọ́ lórí igi yẹn, mo dákú sílẹ̀, wọ́n da omi sí mi lára. So ọmọ kejì Sunday Morákinyọ̀ yẹn náà, òun náà wá ń jẹ́ kó yé wọn pé mi ò mọ nǹkan kan nípa nǹkan tó ṣẹlẹ̀, pé mi ò mọ nǹkan kan, pé ọmọ yẹn kàn sọ pé mi ò mọ nǹkan kan lásán. Wọ́n nà ní ọjọ́ yẹn débi wípé inú ìwé tí ẹ̀, inú ìwé imú àti ihò ìdí ẹ̀, ẹ̀jẹ̀ ń jáde ni. Ibẹ̀ lọmọ yẹn gbàdí ẹni tó ní àrùn ọpọlọ di wákàtí tí mò ń sọ̀rọ̀ yìí. Gbogbo ìrìn àjò tá a rìn nínú ọgbà ẹ̀wọ̀n fún ọdún 14 àti 17 days tá a lò ní SARS àti ọjọ́ 6 tá a lò ní station ni ẹ̀jẹ̀ fi ń dà ní ihò etí àti ọmú àti ìdí ọmọ yẹn.
Ọdún mélòó lẹ lò lọ́gbà ẹ̀wọ̀n?
A lò ọdún 14.
Lọ́gbà ẹ̀wọ̀n.
Ọdún 14, oṣù 1 àtọjọ́ 3 ìlà lò ká tó rí òmìnira gbà.
Ọjọ́ mélòó lẹ lò ní SARS?
A lò 17 days ní Ring Road ní SARS lóṣogbo. A dẹ̀ lò ọjọ́ 6 ní police station.
Èyí tó wà ní ní Òkùkù.
Headquarter ibi tí wọ́n ti Tí wọ́n ti nà wá bẹ́ẹ̀.
Òkùkù.
Lókùkù.
Ẹ ṣọlẹ̀.
So ìgbà tá a ṣáà wà níbẹ̀ tí wọ́n ti na èmi àti ọmọ yìí, wọ́n na ọmọ tó kù márùn tó kù yẹn, wọ́n nà wọ́n, wọ́n jọ kó gbogbo àpapọ̀ sínú sẹ́ẹ̀lì. Wọ́n nítorí pé wọ́n ti jẹ́wọ́, pé táwa náà bá ti jẹ́wọ́, wọn ní nà wá mọ́. Tó bá tó di jọ́ kejì, wọ́n á tún lù wá. Ìjọ́ kẹta, wọ́n tún lù wá.
Kí ni wọ́n fi ń lù yín?
Wáyà, ẹgba àti pọ́ńdó. Kódà gan, ọmọ ìkejì mi Sunday yẹn, wọ́n jẹ̀dí ìbọn mọ́ ní orí, àpá yẹn sì wà níbi orí ẹ̀ báyìí, tó yẹ pé ọgbà ẹ̀wọ̀n náà ti padà bá rán orí yẹn nígbà tó ti ń jin, tó ti ń jẹrà. Lẹ́yìn ìgbà tá a máa fi dé ọgbà ẹ̀wọ̀n lẹ́yìn 23 days, ojú egbò yẹn ti ń ṣe pọ̀ṣọ̀pọ̀ṣọ̀pọ̀ṣọ̀pọ̀. So ọgbà ẹ̀wọ̀n náà ti padà bá wa fọ ojú egbò yẹn rán, ojú àpá yẹn sì wà ní orí ẹ̀ di èní tí mo lè fi hàn. So ìgbà tá a ṣá wà ní station yẹn, ìgbà tá a wá pé ọjọ́ kẹfà, ọjọ́ karùn-ún níbi bẹ̀, mo wá wà nínú sẹ́ẹ̀lì. Ọlọ́pàá kan wá sínú sẹ́ẹ̀lì yẹn, lẹ́nu ọ̀nà sẹ́ẹ̀lì wá ní, "Ta ni yẹ́ Ṣẹ́gun Olówóòkéré?" Mo wá ní, "À, èmi ni." Bí kalaba lọ́lọ́pàá yẹn.
Torí kò gbọ́ Yorùbá dáadáa, tátàtà ni Yorùbá yẹn. Ó wá ní kí n pariwo pé mo fẹ́ toilet. Ah, mo ní ìgbẹ́ ògbọ̀n mi, ah, ẹ̀rù àwọn ọlọ́pàá máa ń bà mí o. Àjọ sọ broken. Ó ṣàní kí n pariwo pé mo fẹ́ toilet. Mo ṣáà, ó wá kúrò. Mo jẹ́ kó lọ bí ìṣẹ́jú 5, èmi náà wá bẹ̀rẹ̀ sí ní pariwo pé mo fẹ́ toilet. Òun náà ló tún wá ṣí mi jáde. Ó wá mú mi lọ sẹ́yìn kùlé ibi tá a ti máa toilet. Ó wá ní, ah, mo fẹ́ sọ nǹkan fún mi ni o, wípé one person e come our oga office not quite long o. I overhear him dey tell our oga say make oga use every power wey him get take kill that Segun Olowokere among them. Say make him make sure say him kill me. If he no fit kill me, make him do all him effort make I no come back to this town again. If na prison, make I dey for that prison forever till I will old. He no wan see me again. Say even ó ti fún ọ̀gá àwọn ní owó débi pé bóyá tí wọ́n bá pa mí, wọ́n á fún mi lówó tó kù sí. Ìdí tọ́lọ́pàá yẹn fi sọ bẹ́ẹ̀ ni pé fún èmi ni ó ní ìdí tó fi sọ mi ni pé àìmọ̀ mo lè láwọn èèyàn tó fẹ́ wá gbóúnjẹ fún mi àbí tó fẹ́ wá wò mí, kí tètè sáré sọ nǹkan yẹn fún wọn. Mo wá ní thank you, sir. Ó wá dá mi padà sínú cell. Ó júwe mọ́tò tẹ́nìyẹn gbé wá fún mi, ó júwe bẹ́ẹ̀ nìyẹn ṣe rí, ṣùgbọ́n ọpọlọ mi ò lọbẹ̀, mi ò mọ ẹni tó jẹ́.
Nígbà tí wọ́n wà lágọ̀ọ́ ọlọ́pàá yìí, bàbá tí wọ́n ọmọ yín, bàbá ọmọ ọkọ yín ò ní mọ̀lẹ́bí, ẹ̀yin náà ẹ ní mọ̀lẹ́bí.
Bẹ́ẹ̀ni.
Sáwọn mọ̀lẹ́bí yín ò gbọ́ sí i?
Wọ́n gbọ́ o, kálukú Wọ́n gbọ́ o, wọ́n gbọ́ o, wọ́n náà ṣé wọ́n tán lè ṣe.
láàrin ìlú. Bí àbúrò ọkọ yín, ẹ̀gbọ́n ọkọ yín, ṣé gbogbo wọn náà dìde?
Bẹ́ẹ̀ni. Wọ́n ṣe wọ́n tán lè ṣe, àwọn náà gbìyànjú.
A ṣáà continue ìrìn àjò yẹn.
Ẹ continue ìrìn àjò yẹn. Ṣáájú kó tó di pé ìṣẹ̀lẹ̀ ọjọ́ yẹn ṣẹlẹ̀, àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe yàtọ̀ sí pé ń lọ sí school?
Kò dín nǹkan tí mò ń ṣe ju school mi náà lọ. Tí má dẹ̀ ti ṣe school dé, mo máa lọ bá bàbá mi jókòó sí ṣọ́ọ̀bù ẹ̀ táwọn fi máa ti oko dé.
Ṣé àwọn nǹkan àṣírí kan ti ṣẹlẹ̀ sẹ́nìkan lójú yín tẹ́ fi pamọ́, àbí tẹ́ni yẹn ti sọ fún yín pé ẹ̀bùn bu àṣírí ni?
Irọ́ o.
Kò ṣẹlẹ̀.
Mi ò ní nǹkan kan pẹ̀lú anybody lẹ́yìn church, school, ṣọ́ọ̀bù bàbá mi, torí mo jẹ́ kan lára àwọn ẹgbẹ́ akọrin inú church mi. Mi ò ní ẹni àṣírí kankan lọ́wọ́ anybody, anybody ò ní láṣìírí lọ́wọ́ mi.
Ẹ já padà síbi tá a bọ́rọ̀ dé. Ẹ padà sínú sẹ́ẹ̀lì lẹ́yìn ìgbà náà.
Mo ṣe padà sínú sẹ́ẹ̀lì.
Kò wá sí yín lọ́kàn nípa àpèjúwe ẹni tí wọ́n.
Bẹ́ẹ̀ ni. Nítorí pé gbogbo òye mi ò tiẹ̀ lọ́bẹ̀ yẹn, ọ̀nà bí a ṣe máa rọ́nà àbáyọ ni ó wà ní ẹ̀mí mi. So ìgbà tó Ṣàdé ọjọ́ kẹfà, àwọn ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá yẹn ṣàtún sí wa, ó tún sí èmi gangan nìkan síta pé lẹ́nu yìí tí mi ò bá ti jẹ́wọ́, wọ́n máa pa mí. Ẹ̀sùn adigunjalè náà fi la lọ dá òfin dẹ̀ ní í ṣe pé ní bá ti digunjalè, wọ́n máa ń pa wọ́n ni, wọ́n fẹ́ yẹn ti àgbá. So kémi jẹ́wọ́, bó ṣe lọ yọ ìbọn jáde ní ẹgbẹ́ ibi pistol yẹn nìyẹn pé wọ́n máa pa mí. Ó ṣàfihàn yẹn fi ń mọ́ ní ọ̀gá, ẹ bá fẹ́ pa mí, ẹ yá pa mí o, nǹkan tí mi ò ṣe mi sáà ní parọ́ ẹ̀ mọ́ra mi.
Ṣé wọ́n sọ fún yín àwọn nǹkan tó sọnù, àsìkò tó sọnù, ibi tó ti sọnù, àbí kí ni wọ́n sọ pé ẹ jí?
Nǹkan tí wọ́n kàn sọ ní mo ṣe dé station òun náà ni pé wọ́n béèrè lọ́wọ́ ọmọ yẹn pé ṣé ẹni tó ní kẹ́ lọ mọ jalè kiri nílé. Àwọn ọmọ yẹn dẹ̀ sọ pé bẹ́ẹ̀ ni, lẹ́yìn ọmọ yẹn kan yẹn, Sunday Múrákìyàn nìkan ló ní bẹ́ẹ̀ kọ́. Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní nà mí náà nìyẹn, wípé wọ́n ní àwọn ọmọ yìí wọ́n lọ fọ́ pọ́tùrì, wọ́n dẹ̀ gbé adìẹ àtẹ̀yìn, pé wọ́n dẹ̀ sọ pé mi ni mo rán àwọn pọ́tùrì ibi tó lọ mi ì mọ̀, ẹni tó ní mi ò mọ̀. Ọjọ́ kẹfà yẹn ni àwọn bàbá mi wá ṣe wá wá pé wọ́n ti máa wá náà lójoojúmọ́ àti mọ́mì pé à kí làwọn máa ṣe. Ọ̀gá ọlọ́pàá yẹn wá ní kọ́ lọ mú ₦30,000 wá, pé ọmọ tó kù àwọn òbí wọn máa wó wá, òun ò fi wọ́n lẹ̀. Daddy mi wá ní àwọn olówó bẹ́ẹ̀ dání lọ́sà sá lọ sábọ̀, wọ́n kó ₦20,000 wá, wọ́n gba 20,000 lọ́wọ́ wọn. Wọ́n ní jọba ti pé 30,000, àwọn ò lè fi mílẹ̀. Àti daddy mi sà tó lọ àti mummy kó tó tó padà dé, àwọn ọlọ́pàá yẹn ti kó wa láti station yẹn, Òkùnkùn yẹn, wọ́n ti gbé wa lọ sí SARS lóṣogbo.
Àwọn ọmọ yòókù náà ńkọ́?
Wọ́n kọ́ àwọn ọmọ yẹn náà.
Náà jọ kó papọ̀ wá sí SARS.
Wọ́n kó gbogbo wa lọ papọ̀. Bẹ́ẹ̀ ni. So ìgbà tá a dé SARS, àwọn SARS yẹn kàn ń gbá etí wa ní méjì méjì pé ẹ̀yọ́ kékeré kékeré kí lélẹ́yìí, ẹ lọ ń gbé adìẹ àtẹ poultry. Ṣùgbọ́n kan náà àwọn ọlọ́pàá yẹn, obìnrin ni wọ́n á sọ pé tọ́mátì wa lọ gbádùn ní poultry, kí ni àwọn akó àwọn eléyìí wá ṣe ní SARS lọ́dọ̀ àwọn bíbá yìí, pé àwọn ọlọ́pàá wa yìí gan-an ṣá bọ̀. Àwa fetí kọ́ nǹkan tó ń sọ, bọ̀ òye yẹn ò yé wa ní gbogbo time gbà yẹn, bọ̀ èmi òye yẹn yé mi pé à Bí a kéré pé kò yẹ kó kó wa wá sí irú ibẹ̀ yẹn. Nǹkan tí obìnrin ọlọ́pàá yẹn fẹnu sọ lọ́dún yẹn náà ṣàkó wa sínú cell. Àwọn àmì fún 17 days. Àwọn òbí wa máa ń wá síbẹ̀, wọ́n máa ń wò wá gbogbo wa. Ìgbà tó pé 17 days yẹn, ọ̀gá àwọn SARS yẹn tẹ̀lé lọ́jọ́ kan ni pé wọ́n kó wa kúrò níbà yìí lọ sí kóòtù jèrè tí ò bá ní sí bọ́n ṣe fẹ́ bail wa. Àṣà ò lọ láti bẹ̀, wọ́n kó wa lọ sí kóòtù. Ìgbà tá a máa dé kóòtù, wọ́n ka ẹ̀sùn sí wa létí pé a lọ gbé adìyẹ, a lọ pẹ̀lú ìbọn sakabula àti àdá mẹ́rin ni wọ́n fi lọ kó adìyẹ tí àwọn ọlọ́pàá rí ní ọwọ́ wa, pé ṣé a jẹ̀bi àbá jẹ̀bi. Mo dẹ̀ sọ pé a jẹ̀bi, mi ò jẹ̀bi. Wọ́n wá ní pé àwọn ọmọ márùn-ún tó kù yẹn, ẹ̀sùn tí wọ́n yàtọ̀. So èmi àtọmọ Sunday Múrákìrán nìkan ní adájọ́ yẹn ni pé ká máa lọ sí ọgbà ẹ̀wọ̀n Iléṣà. Ibẹ̀ nípínyà ti dé bá àwọn ọmọ tí márùn-ún tó kù pé kán máa lọ.
Ẹ ò gba lọ́ọ̀yà? Bàbá yín ò gba lọ́ọ̀yà?
Àwa gba lọ́ọ̀yà.
Kí ni lọ́ọ̀yà yẹn?
Lọ́ọ̀yà wa sọ fún wa pé bọ́n ṣe ní ká máa lọ sí ẹ̀wọ̀n yẹn, pé ká má rí pé wọ́n máa lọ rìn fún bail wa, wípé capital offence náà fi dè wá, pé ẹ̀sùn adigunjalè ni, pé ṣùgbọ́n òun máa lọ ṣe bail wa ní high court láti fi lè. Ṣùgbọ́n ó pẹ́ kó tó yá nàka tó túmọ̀ pé lọ́ọ̀yà náà ṣe ló ń gbàbọ̀dé, tó bá ń gba 20,000 lọ́wọ́ àwọn òbí mi fún owó iṣẹ́, ẹni tí ó rán wọn níṣẹ́ ibi yìí náà tí Ọlọ́run padà fi ojú rẹ̀ hàn nígbà tó yá, yóò tó fún un another 20,000, jẹ́ 40,000. Àwa ò dẹ̀ mọ̀ kankan títí tí ẹjọ́ yẹn fi dé òpin. Aṣáwà ní ọgbà ẹ̀wọ̀n Iléṣà yẹn títí ìwé DPP jáde high court. Wọn máa lọ sí high court lẹ́yìn bí ọdún 3. Aṣáwà ní high court yẹn, àti lọ kóòtù high court yẹn, àti lọ bí ẹ̀bẹ̀ jọ́sẹ̀ mẹ́sàn-án kó tó yẹ pé adájọ́ wa sọ yìí pé ibi tí ẹjọ́ yìí gbé dé, tóun bá ti rí ẹni tí ó jẹ́ complainant, ẹni tó ní ẹjọ́ yìí
tó fẹ̀sùn kàn yín.
Tó fẹ̀sùn kàn wá yìí, kán yọjú, kán náà wá sọ bó ṣe jẹ́. Àwa ti sọ pé àmọ́ nǹkan kan, òun máa dẹjọ́ inú. Àwọn ọlọ́pàá yẹn wá, lọ́ọ̀yà ìjọba wá dìde pé kí adájọ́ yẹn kún fáwọn níbi wákàtí kan tó tún ẹjọ́ yìí pé ẹni yẹn ó wà lára ó ti fẹ́ dé. Adájọ́ yẹn sàtọ̀ pé àwọn ti gbọ́. Ìgbà tó máa tó wá padà pè báyìí tó wọnú igi nìyẹn. Kàyéfì ńlá ló jẹ́ fún mi àtẹ̀bí àtàrà mi pé ẹ̀gbọ́n bàbá tó bí mi lọ́mọ gangan òun ló ní poultry farm yìí, tó dẹ̀ fojú pamọ́ fún gbogbo aráàlú, tó dórí ọba gan àti gbogbo ẹbí pé òun kọ́. Ó dẹ̀ bọ́ sínú dock, ó dẹ̀ gbé báíbù, ó dẹ̀ búra pé àwa la wá já òun ní olè, pé ó ti pẹ́ tá ti máa ń ṣe, tóun ti máa lọ report. Mi ò gbọ́ rí nínú ìlú wa pé report orúkọ bẹ́ẹ̀ ṣẹlẹ̀ yìí. Ibò àwọn ọmọ márùn-ún yẹn gan àgbọ̀ nínú ìlú pé wọ́n wá mú wọn. Ìsàdédé lèmi kàn rí wọn ní station, tèmi nìkan ni wọ́n rí nínú ìlú nígbà tó wá mú wọn. So wọ́n á wò pé, ah, ṣé wọ́n lọ mú àwọn ọmọ yìí nílé tán lọ bá wọn sọ̀rọ̀ pé ẹ wá bá wa parọ́ mọ́ lágbájá ni? Torí kò yé mi. Bàtẹ́ni yẹn dẹ̀ ti jáde tó dẹ̀ sọ̀rọ̀ ọjọ́ yẹn, ọjọ́ ìbànújẹ́ ló jẹ́ fáwọn òbí mi gan pé so àṣé inú ilé la ṣe ní wà pé ẹ̀gbọ́n àwọn ló lè ṣerú nǹkan báyìí. Ọ̀rẹ́ ṣàfẹ́ dìjà láàrin àti daddy mi ní kóòtù lọ́jọ́ yẹn pé kìíní wà pé ah, so ẹ̀gbọ́n Sunday, ẹ̀yin lẹ wà nídìí ọ̀rọ̀ yìí, tẹ̀dẹ̀ mọ̀ wípé mi ò lọ́mọ méjì ju ọmọ Ṣẹ́gun yìí nìkan lọ, lẹ́dẹ̀ dúró láti bí ọdún 4 àti bí oṣù bíi 3 táwọn ọmọ yìí ti wà nínú ọgbà ẹ̀wọ̀n. Adẹ̀ ń sá káàkiri, adẹ̀ ń sá sọ̀tún, adẹ̀ ń sá sósì. Àṣẹyìn gangan ni kòkòrò tó ń jẹ̀fọ́ tó wà lára ẹ̀fọ́.
Ṣùgbọ́n ọmọ yín sọ pé nígbà tí àwọn dé ilé ẹjọ́ tí adájọ́ lòun ó da ẹjọ́ nù, tí ẹni tó mẹ́sùn wá ò bá yọjú, wípé ẹni tó yọjú nígbẹ̀yìn gbẹ̀yìn jẹ́ ẹ̀gbọ́n Bàbá àwọn tó jẹ́ ẹ̀gbọ́n ọkọ tiyín.
Bẹ́ẹ̀ ni. yọjú, ẹ̀gbọ́n ọkọ mi. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀gbọ́n ọkọ yín ò gbọ́ ṣáájú àsìkò yẹn pọ́mọ yín ni?
Ah, ó gbọ́ o.
Ìgbésẹ̀ wo ló gbé ṣáájú ìgbà yẹn?
Kò sí gbèsè tó gbé. Fẹ́ rí tí a bá lọ, táwọn èèyàn bá ń lọ ọbẹ̀ pé nígbà ní ọmọ tí wọ́n kó ẹdìyẹ ló sì mọ̀.
Kó tó di pé ẹ mọ̀ pé òun ni, ṣé wọ́n dìde ìrànlọ́wọ́ pé àbí wọ́n tara pé ọmọ yín nígbà tó gbọ́ pọ́mọ yín ni?
Òun gẹ́gẹ́ bí ẹnìkan, kò sí ìrànlọ́wọ́, kò sí tara kankan tí wọ́n sì fún wa, kò sí tara, kò sí ìrànlọ́wọ́ kankan.
Ṣùgbọ́n níbẹ̀rẹ̀ ẹ ò mọ̀ pé, ṣé ẹ mọ̀ níbẹ̀rẹ̀ pé ẹni yìí gangan ni?
Àwọn ò mọ̀ o, àmọ́ o.
Ṣùgbọ́n gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà.
Ó gbọ́, ó gbọ́. Ṣebí ní òlú kan náà lájọ wa, ó gbọ́ o.
Ṣé ẹni ọ̀hún àti ọkọ yín, ṣé wọ́n ṣọlọ́rọ̀ ni wọ́n?
Ṣe mọ̀ pé ọmọ inú ilé kan náà ni a lè pé wọ́n jọ jẹ́, ṣe mọ̀ pé téèyàn bá ti jọjọ́ ọmọ inú ilé kan náà, ọmọ bàbá náà ni a lè pera wa bá tá à ń jọ jẹ nínú àwo kan náà, tá à ń jọ ṣe bíi Ìpàdé ọmọlé, à ń jọ ń ṣe àṣepọ̀ so.
Nígbò wá dọjọ́ náà tí ó yọjú sílé ẹjọ́, tó sì wá sọ pé lóòótọ́ ni àwọn tó já òun lólè rèé.
Ó sì lọ́mọ wa náà ni ó lóun ló lórí wọn.
Kí làwọn nǹkan tẹ́ wá ṣe?
Kí ni ní ìjọ́ náà ní kóòtù, ọkàn wa gbọgbẹ́ náà ni pé àsẹ́yìn ni eégún tí ń bẹ nínú ẹ̀kú ẹni tí ń dà wá láàmú láti ọdún yìí kankan. Afárayá, abomi lójú, asunkún. Ntẹ́ ẹ bá gbà, tẹ́ ẹ bá sì ẹ bá sì ti sọ fún wa, á ti mọ ìgbésẹ̀ tẹ́ a gbé láti yí ọdún yìí. Ìṣẹ̀tàn wa ni wọ́n dẹjọ́ nù pé tí wọn bá rẹ́ni tó ní ẹjọ́ lẹ wá yọjú sí kóòtù, tó ní àwọn informants tí wọ́n lọ rí fún ní ọwọ́. Tí ì bá ṣe bẹ́ẹ̀, ṣe mọ̀ pé irú ọjọ́ náà tó tún yọjú kò ní lè wá. So àti lọ́ọ̀yà tá a gbà, gbogbo wọn alábọ̀dé ni wọ́n. Àná ń pè wọ́n sọ bí ọ̀rọ̀ ṣe ń lọ fún un.
Ìyẹn ló mú adájọ́ ṣáà dá ẹjọ́ pẹ̀lú gbogbo nǹkan táwọn ọlọ́pàá ti kọ àti nǹkan tí ẹni tó ní poultry tó jẹ́gbọ́n bàbá mi sọ. Ìyẹn ládájọ́ púpọ̀ tó fi sọ pé ìdájọ́ òun rèé, kán lọ dá ẹjọ́, kán lọ yẹgi fún èmi àti ọmọ Mọ́rákinyọ̀
Kó tó di pé ọ̀rọ̀ débi ìdájọ́, ṣé bàbá yín àti ẹ̀gbọ́n bàbá yín wọn kì í jọ sọ̀rọ̀, wọn jọ sínú ìrẹ́pọ̀ tẹ́lẹ̀ ni?
Ọlọ́rọ̀ ni wọ́n.
Ṣé wọ́n gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí yín pé wà ní àgọ́ ọlọ́pàá kó tó di pé ẹ dé ọgbà ẹ̀wọ̀n?
Á, èmi ò mọ̀ o, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ bíi pé wọ́n gbọ́, torí pé bàbá mi ń sọ náà rọ̀ pé àdẹ̀jọ wà nílùú àṣẹyìn gan tiẹ̀ ni àdẹ̀ ń sá sọ́tọ̀, àdẹ̀jọ sá sósì, ẹ̀ṣẹ̀ wà lára àwọn three junction ìbẹ̀lẹ̀ mímọ̀ pé definitely wọ́n mọ̀ pé nǹkan báyìí ń ṣẹlẹ̀, wọn à dá sí ni, torí pọ̀ dandan ni wọ́n fi ọ̀nà ọmọ wà lábẹ́lẹ̀ táàmù. Sọ ọjọ́ yẹn ni mo wá rántí ọ̀rọ̀ tọ́lọ́pàá yẹn sọ fún mi pé yẹn kan wá tó gbé mọ́tò wá, èmi wá rí mọ́tò yẹn ní court. Description, àpèjúwe mọ́tò yẹn tọ́lọ́pàá yẹn sọ lèmi rí ní court pé ah, ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n dáàdì mi lẹni tó wá sí sísè lọ́jọ́ yẹn. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀, kò yẹ kó wá sórí kóòtù yìí, kó wá sórí kan tó sọ léni tó yẹ kárájọ fi wálẹ̀ ẹ̀ mọ́tò tọ́lọ́ ẹni yìí júwe fún mi òun lélẹ̀.
Nígbà tí adájọ́ náà dájọ́ ikú fún yín, tí wọ́n kó yín padà sínú ọkọ̀ Black Maria rẹ̀rẹ̀, ó dọ́gba ẹ̀wọ̀n, kí làwọn nǹkan tó ń wá sí yín lọ́kàn?
Kájẹ tó kúrò ní kóòtù gan ni ọkàn mi kọ̀ ní kété tó dájọ́ yẹn, torí pé àti máa wá sí kóòtù bẹ́ẹ̀ tó ti máa ń dájọ́ kú fún yàn láwọn ẹlẹ́wọ̀n yẹn bíi ti tèmi náà nígbà yẹn tí mo lè máa ń rí reaction wọn àti bí wọ́n ṣe máa ń bara jẹ́. Ṣùgbọ́n lọ́jọ́ yẹn mi ò bara jẹ́. Nǹkan ẹyọ kan tó kàn wá sọ́kàn mi náà ni pé àdàbí tí mi ò bá, àdàbí tó yẹ pé mo ṣe ẹ̀ṣẹ̀ yẹn onìkan ni wọ́n pa mí sẹ́wọ̀n ọ̀ ni màá kú sẹ́wọ̀n. Tó bá yẹ pé mi ò ṣe nǹkan tí mo sọ fún àwọn òbí mi náà ni mo pa àwọn méjèèjì síra kó tó di pé àwọn wọ́dà yẹn mú fún wa pé Ọlọ́run á jẹ́ kí n dé láyọ̀ tàlàáfíà wá bá yín, ṣùgbọ́n tí n bá tó yẹ pé lóòótọ́ ni mo ṣe, mi ò ní padà dé.
Bó ṣe wí un lórí bàbá torí bọgbó, ó faṣọ ya mọ́ra rẹ̀ lọ́rùn, ó sunkún, èmi náà sunkún, ó sunkún kíkorò. Ṣùgbọ́n gbólóhùn kan tó máa ń pè fún wa lọ́dún yẹn ni pé ẹ máa lọlé, ẹ̀yin òbí mi, tí mo bá mọ̀ nípa pé mo gbé ẹdìyẹ Ògúntádé lágbájá báyìí báyìí, tí mo bá gbé ẹdìyẹ rẹ, mi ò ní bọ̀ o. Ṣùgbọ́n tí mi ò bá gbé ẹdìyẹ, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè, ó lè pẹ́, ó lè yá o, mo ń padà bọ̀ àbá ìdílé, ẹ máa lọlé.
Ọ̀rọ̀ kan tí mo sọ torí pé ìyá àti even gan màmá mi gan ti faint ní kóòtù yẹn lọ́jọ́ yẹn, táwọn ẹ̀gbọ́n lérò wípé bóyá wọ́n ti kú. Èmi gan fúnra mi mọ̀ pé màá dé bá wọn gan mọ́, torí pé wọ́n rí nǹkan oṣù wọn lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́jọ́ yẹn ni pé ọmọ ẹ̀yọ̀ kan táwọn ní báwo làwọn ṣe máa gbọ́ pé wọ́n dájọ́ kú fún tó máa pa ọmọ àwọn lójú àwọn. So even gan bàbá mi gan ṣe ló faṣọ ya mọ́ rẹ̀ lọ́rùn tó ń sáré tẹ̀lé Black Maria wa títí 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 tí wọ́n fi rí Black Maria pé káwọn wọ́dà yẹn kan tiẹ̀ yìnbọn lu àwọn gan, wọn kan tiẹ̀ fi mọ́tò yẹn gbá wọn pé á ti á gbọ́ ọmọ ẹ̀yọ̀ kan táwọn ní lójú ayé àwọn. So ìgbàgbọ́ tèmi kàn ní náà ni pé mi ò dá ọ̀ràn, mi ò jalè, mi ò dẹ̀ ní nǹkan kan tó máa ṣe mí nínú ọgbà ẹ̀wọ̀n tí mò ń lọ. Màá fi ẹsẹ̀ mi rìn wọlé síbẹ̀, màá dẹ̀ fẹsẹ̀ rìn jáde láyọ̀ àtàlàáfíà. So courage yẹn ni mo sọ́mọ̀ tó wà nínú ọkàn mi títí títí tí mo fi la ọdún 14 yẹn kọjá kí n tó rà mí gbà.
Ọmọ yẹn sọ ọ̀rọ̀ náà fún yín tó pe gbólóhùn yẹn, báwo ni ṣé ó ṣe nǹkan kan nínú gbàgbọ́ yín àbí ẹ lára yín?
Ó ṣe fẹ́ mọ̀ pé òun ní nǹkan gan tí nǹkan ṣẹlẹ̀ sí téèyàn fi lè fọrú èdè bá ń jáde lẹ́nu, ṣe mọ̀ pé ó níbi tó náà tó gba Ọlọ́run rẹ̀ gbọ́dé Débi àwa tá a jẹ́ òbí. Ó sì rí bẹ́ẹ̀, bó sì ṣe sọ bẹ́ẹ̀ lóòótọ́. Ó ní ẹ lọ́mọ gbàdúrà, ó tún fi kankan kún fún wa, ẹ mọ́ lọ ilé ológun o, kóun lè fi jáde o. Àdúrà nìkan kò ní ẹ mọ́ gbà títí tọ́lọ́run fi ṣe ìyanu. Téèyàn kan bá wá báyìí pé daddy, mummy, ó yá, ẹja lọ bẹ́ẹ̀, ẹ sọ fún ẹ pé kò sọ̀rọ̀ ńbẹ lẹ́yìn àdúrà yín nìkan àti gbàgbọ́ yín, ẹ wá dì mú báyìí sẹ̀sẹ̀, òun ni kẹ́ mọ́ lò títí tọ́lọ́run dẹ̀ fi ṣe.
N tó sọ fún yẹn náà lẹ tẹ̀lé.
La Tẹ̀lé, torí CAC la wa, àwọn ẹ̀mú nǹkan mímọ́ náà, òun náà la sì tẹ̀lé títí. Nígbà tó tó stage kan, mo ti gbàdúrà sẹ́ẹ̀mọ̀, kò sí tá a máa ń pé abiyamọ, abiyamọ, á ti mọ̀ pé àwọn obìnrin la abiyamọ jù ìwọ̀n ní títí ọkùnrin káwọn tó lóko kó tó wá ń tàjẹ. Èmi ń tèmi ìṣòro ní sá orí òkè lórí òkè several times. Mo ti gbàdúrà dé stage kan, ó ti rẹ̀ mí, mi ò lóko mọ́ láti lè gbàdúrà, àárẹ̀ tí mú mi àti wá yá. Fúnra mi ni mo wá gba message yẹn pé ah, òun ti rí i pé àárẹ̀ ti mú ọkàn rẹ̀, ó ti rí ọ nínú sòrò yìí, lọ́mọ dúpẹ́. Lọ́n gbọ́, yóò tó bí ọdún 4 tí mo gba sí message yẹn kó tó di pọ́nmọ́ wá jáde. Ó ní kìkì ọpẹ́ lọ́rọ̀ rẹ kù, kàn mọ́ dúpẹ́ pọ́lọ́, mo dúpẹ́, Olúwa, mo dúpẹ́ nítorí pé o ti ṣe mọ́ gbàdúrà ògo mọ́.
Ẹ sì ń dúpẹ́, ẹ sì ń dúpẹ́ lọ́dún kìíní, lọ́dún kejì.
Mo wá sọ ọpẹ́ yẹn Mo wá sọ pé yẹn bí first Sunday, first Sunday ni wàá mọ jáde gẹ́gẹ́ bí ọlọ́pẹ́ nínú ṣọ́ọ̀ṣì. Iye ẹ̀tì náà wọ́n máa fi mi ṣe yẹ̀yẹ́, àní mi ní wú lórí ọmọ ń bẹ lẹ́wọ̀n.
Ẹ wá ń dúpẹ́ ní ṣọ́ọ̀ṣì.
ń Dúpẹ́, ń tó ń wọṣọ, ń tó ń jáde wẹ́. Òkùnkùn mọ tẹ́mi bọ́ lọ́rùn mi pò, àwọn sì kọ́ lọ lọ́rùn. Èmi sì ti mọ ibi tí mo lẹ́mi àtọlọ́run mi dì sí, tó sì ti fún mi ní iṣẹ́ tẹ́mi ò mọ̀ ṣe lẹ́yìn ẹbú mi jù bẹ́ẹ̀ lọ. Èmi ò wo side wọn, kò sì dúró nínú ìgbàgbọ́ mi. Máa jí láàárọ̀ torí orí òkè ní church wọn, mo lè lọ inú igbó kan nínú ọ̀dájókòó, mo bọ́lọ̀ mi sọ̀rọ̀ tí mo fẹ́rẹ̀ ọtí mo sọ̀rọ̀ mi o, ọba ti bá yanjú ẹ, bí ó ṣe rí bí ó ṣe rí rè. Ìsìn bá ní àjò mi lọ títí ọdún 14.
Ọdún wo nìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀?
Ọdún 2010.
2010. Ọdún wo lẹ kúrò lọ́gbà ẹ̀wọ̀n?
Ọdún 2024, December 30.
December 30. Báwo lẹ ṣe rìnrìn àjò tó fi di pé ẹ kúrò lọ́gbà ẹ̀wọ̀n?
Ẹ ṣé sà. Nítorí pé bí mo ṣe wà nínú ọgbà ẹ̀wọ̀n yẹn, nígbà tí mo wà ní awaiting trial ní Iléṣà, ní kété tán mú mi lọ síbẹ̀, torí pé mo jẹ́ ẹ̀kọ́ tó like ẹ̀kọ́, mo bẹ̀rẹ̀ sí ní máa ń mú àwọn ọmọ àwọn èèyàn mọ́ra ní Iléṣà prison yẹn. A máa jókòó ní méjì mẹ́ta, a máa gbára wa nímọ̀ràn, a máa kàwé, a máa ka novel. Lára àwọn ọ̀gá mi wá sọ pé, ah, bá ṣe máa ń ṣe yìí, ká máa lo ọ́fíìsì kan, ká máa fi kọ́ra wa ní kúkúrú. Àṣà àdá school lẹ́lẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n yẹn, à ń pè ní Princess Hope Foundation ní Iléṣà yẹn. Àwọn èèyàn wá láti ìta, àwọn wọ́dà yẹn àtàwọn èèyàn tó máa wá ń gbàdúrà fún wa, wọ́n dẹ̀ ní interest nínú school yẹn. Dèmí mo ṣe ń sọ̀rọ̀ yìí, school yẹn sì ń ṣiṣẹ́ lọ́wọ́. Wọ́n ń ṣe WAEC níbẹ̀, primary and secondary ní Iléṣà.
Ẹ̀yin lẹ dá sílẹ̀, àwọn ẹgbẹ́ yín?
Èmi àti àwọn tí àjọ máa ń kàwé papọ̀ yẹn lájọ build ilé ẹ̀kọ́ yẹn.
lẹ dá school náà
A máa ń kọ́ àwọn èèyàn àgbàlagbà gan, a máa kọ́ wọn ní primary. Ìgbà tó yá, àwọn akẹ́kọ̀ọ́ máa ń wá láti ta, wọ́n wá jọ kọ́ gbogbo wa papọ̀. So school yẹn dẹ̀ ṣì wà níléṣà di ọjọ́ ìní tí mo ṣe ń sọ̀rọ̀ yìí dáadáa, tó dẹ̀ dúró. So ẹ̀kọ́ yẹn lèmi bá kúrò nígbà tó dájọ́ kú fún mi lọ sí Abẹ́òkúta, torí ní kété tó dájọ́ kú fún mi tán níléṣà, wọ́n ń jẹ́ kéèyàn dúró síbẹ̀, wọ́n máa gbé ọ̀nà sí Abẹ́òkúta tàbí Kirikiri lẹ́kọ̀ọ́. Abẹ́òkúta yẹn ni mo wà. Mo tún débẹ̀ náà, mo tún bẹ̀bẹ̀ ń bẹ̀ pé kán dákun, ṣé mo lè máa continue school ń bẹ̀? Mo enroll sí College of Education Yewa l'Abẹ́òkúta, mo join. Ibi ẹ̀kọ́ yẹn náà ni mo tún wà.
Ẹ enroll sí College of Education Yewa lábẹ́òkúta.
Bẹ́ẹ̀.
Ẹ join.
Nínú ọgbà ẹ̀wọ̀n Iléṣà, nínú ọgbà ẹ̀wọ̀n Ìbàrà ń bẹ̀.
Nínú ọgbà ẹ̀wọ̀n yẹn náà ní center yẹn wà.
Bẹ́ẹ̀, Inú ọgbà ẹ̀wọ̀n náà ní center.
Kì í ṣe pé ẹ máa jáde kúrò nínú ọgbà ẹ̀wọ̀n.
Jáde lọ síta. Àwọn akẹ́kọ̀ọ́ náà máa ń wá láti ìta wá kọ́ wa. Wọ́n kọ́ primary, wọ́n kọ́ secondary, wọ́n dẹ̀ ń kọ́ College of Education bẹ́ẹ̀. So ibẹ̀ ni mo tún wà náà. Mo máa ń gbá bọ́ọ̀lù náà nínú ọgbà ẹ̀wọ̀n láti máa fi dára mi láyà yá. Bẹ́ẹ̀ ni mo tún join choir náà ní ibẹ̀ náà. Iléṣà náà mo ṣe choir, mo gbá bọ́ọ̀lù náà ńbẹ̀. Àwọn nǹkan mẹ́ta tí mo ṣáà máa ṣe lọ́gbà ẹ̀wọ̀n ní school, bọ́ọ̀lù àti ẹgbẹ́ akọrin. So ìgbà tí àwọn ọ̀gá wa máa ń sọ fún wa pé, à, ìwọ tí ọpọlọ rẹ ṣábílẹ̀ pé Wáyé tó ṣe báwọn ọ̀gá pátápátá sọ̀rọ̀ tán bá ti kí wa káàkiri pé kán gbé mi kúrò lábẹ́òkúta nígbà lọ sí Kirikiri lẹ́kọ̀ọ́, níbi tí Open University wà, tí màá fi ríbi continue ẹ̀kọ́ yẹn dáadáa. Ah, wọ́n ní sọ́ọ́ lè ṣe ni, wọ́n ní ìwà rẹ̀ dà náà, wọ́n lè ṣe fún ẹ̀. Bó ṣe dàárọ̀ ọjọ́ Monday kan ní bọ́gà ṣe kọjá tó ń kí wa pé ṣàlàáfíà lẹ́wà lánìtọ̀. Ọ̀gá, mo ní complain, mo dẹ̀ channel complain mi fún wọn, dẹ̀ ní ah, mo dáadáa ní ẹ̀ kò dá ọ̀yá wá rí wa ní welfare, kò kọ̀wé. Mo dẹ̀ lọ process bá ṣe ní kí n ṣe, mo dẹ̀ kọ́, wọ́n dẹ̀ gbé mi lọ sí Kirikiri lẹ́kọ̀ọ́ ni mo fi di èrò ọgbà ẹ̀wọ̀n Kirikiri. Ìgbà tí mo dé Kirikiri, ibẹ̀ ni mo ti continue education yẹn bẹ̀ tí mo fi ṣe graduation. So ìgbà tí mo ṣe tán bẹ̀, bí mo ṣe wà ní school, mo ń ṣiṣẹ́ ní abẹ́ ilé ìwòsàn tó wà ní ọgbà ẹ̀wọ̀n Kirikiri náà láti máa fojú sí bí wọ́n ṣe ń fún yàn ní oògùn, bí wọ́n dẹ̀ ṣe ń gún yàn ní abẹ́rẹ́, bí wọ́n ṣe ń fún yàn ní drip, tí mo dẹ̀ fojú sí fún bí ọdún bíi 2 sí 3. Èmi náà dẹ̀ mọ̀, mo dẹ̀ lò odidi ọdún 8 ní Kirikiri, ní ilé ìwòsàn ọgbà ẹ̀wọ̀n Kirikiri.
Nínú ọgbà ẹ̀wọ̀n bẹ̀.
Nínú ọgbà ẹ̀wọ̀n bíbẹ̀.
Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a ti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún, tí wọ́n bá ń ṣàlàyé nípa ìrírí wọn ní ọgbà ẹ̀wọ̀n, pàápàá àwọn tí wọ́n dá ẹjọ́ ikú fún, wọ́n máa ń jẹ́ ó yé wa pé àwọn sunkún sunkún sunkún, ẹ̀mí àwọn fẹ́ẹ̀ bọ́. Ojoojúmọ́ inú ìbànújẹ́ làwọn máa ń wà, ibi tán fà wọ́n sí ibi òkùnkùn ni, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá ń sọ̀rọ̀ nípa oúnjẹ wọn gan pàápàá, wọ́n máa ń ròyìn pé ó burú jáì. Wọ́n máa ń sọ pé àti wẹ̀ máa ń dogun fáwọn nítorí omi kì í tó, oríṣiríṣiríṣiríṣi. Ṣé bẹ́ẹ̀ náà lórí ní àsìkò?
Bí mi náà ṣe là kọjá náà nìyẹn.
Kí wá
Nígbà tí mo wà lọ́gbà ẹ̀wọ̀n Ìbàrà náà, inú òkùnkùn náà ni mo wà. Lọ́sàn-án báyìí gan, àkírí náà ríta àwọn róòrùn níbi tá a fẹ́ róṣùpá.
Ẹ kì í róòrùn.
Lọ́sàn-án gangan, láńtà báyìí la fi máa ń ríran, táwọn wọ́dà máa ń tàn fún wa. Kò sí báyìí fẹ́ ríran ríta. Inú yàrá tàdé wọn yẹn náà, ike ọ̀dà ńlá yẹn náà máa ń gbé síbẹ̀ fún wa. Tó bá ti wà ń bẹ̀, àárọ̀ ọjọ́ kejì láago 8 làwọn wọ́dà yẹn wá tó ṣílẹ̀kùn, láàrin ìṣẹ́jú 10 wọn á gbé jáde. Àwọn ìgbẹ́ tá a bá yà àti tọ́ wa ibẹ̀ bá jẹ́ 20 nínú yàrá kan, inú ike ọ̀dà yẹn ni gbogbo àwa 20 ọmọ yàgbẹ́ sí. Ibẹ̀ la máa tọ̀ sí, ibẹ̀ náà láti inú yàrá yẹn náà láti máa jẹun.
Nínú òórùn tí ò sátẹ́gùn.
Kò sí. Bẹ́ẹ̀ mi náà ṣe là kọjá fún ọ̀pọ̀lọpọ̀ ọdún yẹn náà nìyẹn.
Ojú kan yẹn lè máa yàgbẹ́ sí.
Ojú kan náà ni. Kò sí bá ti fẹ́ àlè jáde síta, nítorí pé ẹjọ́ tó ń dá fún wa yẹn ló máa ń bà wọ́n lérò pé ẹni tó bá dájọ́ kú fún nǹkan lè sáré sọ́pọ̀, ló lè ronú at any time, kó lọ kó kàn pààyàn ọ, kó kàn ṣèkà fún yàn.
Ibẹ̀ lẹ máa tọ̀ sí.
So torí ẹ̀, wọ́n jẹ́ kán wọ́n fún wa ní free movement láti rìn, láti súnmọ́ àwọn tó kù. So àwa ara wa yẹn náà máa ń jẹ́ ká tá bá fẹ́ para wa, lè para wa. Àwọn kú ti dájọ́ kú fún wa pé ká lọ kú tẹ́lẹ̀ náà ni. So àwa lè para wa, wọ́n jẹ́ ká mingle mọ́ àwọn èèyàn míì tó kù tí wọ́n dájọ́ kú fún. Even bọ́n ti jẹ́ lẹ́wọ̀n gan, wọ́n jẹ́ ká mingle mọ́ wa, torí pé a máa wọ pé à, ìwọ tó ń lọlé lọ́la, ìwọ tó ń lọlé lọ́sẹ̀ tó ń bọ̀, ìwọ tó ń lọlé tó ń bọ̀, a lè mú ká níta bá dẹ̀ ṣe fún àṣegbé ni. Bó jẹ́ wọ́dà gan ni a ṣe nǹkan fún, àṣegbé ni. So torí ẹ̀ náà kí n fẹ́ jẹ́ ká súnmọ́ yàn. So tá bá fẹ́ jáde, tálejò bá wò wá gan, ẹnu ọ̀nà bíi cell tó ti wá sí wa yẹn, wọ́n ti máa fi chain sí wa lẹ́sẹ̀, wọ́n lè fi sí wa lọ́wọ́ kó tó di pa máa lè ráyè jáde lọ fún o ẹni tó bá wá wò wá. So nípa títí oúnjẹ, ìjọba ń gbìyànjú títí wọn, ṣùgbọ́n kò sí nǹkan tó dàbí kéèyàn wà nílé èèyàn. Nǹkan tó bá gbé fún wa pé ká gbà ká jẹ, òun náà la máa gbà. Ṣèbá wa kọ́ ṣèbọ́n fún wa ni, kì í ṣe pé ṣe la fún wa rà àbí lè bí wa ló gbé wá fún wa. So I dey survive it.
Pẹ̀lú bí ó ṣe jẹ́ pé inú òkùnkùn lẹ máa ń wà lọ́sàn-án, nínú ẹ̀ náà lẹ ti ń wáyè láti kàwé.
Ẹ torí òye láńtà yẹn náà la fi máa ń ríran. Ṣé mọ̀ ibi téèyàn bá ti wà ní ọ̀sẹ̀ kan, oṣù kan, oṣù 5, oṣù 6, ọdún kan, ọdún 2, yóò ti mọ́rin lára. Kí ló máa yẹ kí ìyà kó mọ́yàn lára. So téèyàn bá jáde síta, ṣe ló máa dàbí ẹni pé ojú èèyàn ń ṣe bàlàbàlà bàlàbàlà bílẹ̀ bí àlejò bá wá wòyàn, tó lè tó mọ́yàn jáde yẹn, àbí àárọ̀ wọ́n sáré wá sílẹ̀kùn pé pò tẹ́ fi yàgbẹ́, kẹ́nìkan sáré wá gbé jáde. Àmọ́ sáré bọ́ síta ni pé jẹ́ sáré lọ, jẹ́ sáré lọ. Ẹni tó bá kọ́kọ́ bọ́ sí lọ́wọ́ afẹ́rẹ́ ìṣẹ́jú 10 yẹn tí ó tún sáré fẹsẹ̀ nìyẹn, bó ṣe lọ dàgbẹ́ nù yẹn, ó ti mọ̀ pé bó ṣe lọ dàgbẹ́ nù yẹn, tó máa ti ń fọpò yẹn, yóò sáré rí omi, wọ́n á fọ lómi tí ó fi fọ́ inú omi yẹn, lòun náà sáré dà sára kó tó tún wọlé padà.
Yóò tún mu. Kí wàá ló fún yín ní ẹ̀mí láti lè ṣe gbogbo ohun tẹ́ ẹ sọ yìí? Ẹjọ́ yẹn akọrin tó túmọ̀ sí pé ẹ̀ ń kọrin.
Bẹ́ẹ̀ni.
Bínú èèyàn bá ń bàjẹ́, téèyàn ń sunkún, yóò ṣòro fún èèyàn láti máa kọrin o.
Àbí irú àwọn orin wo lẹ máa ń kọ?
Orin Christian náà ni láti lè fi yin Ọlọ́run lógo, láti lè múnú ara mi dùn, nítorí pé mo ní ní òye mo ní lóye mi ni pé tí n bá bí mo ṣe ní lọ́kàn pé mi ò já olè, mo dẹ̀ máa délé, mo ní láti ran ara mi lọ́wọ́ tí bá ń pè mo fẹ́ délé. Tí máa ń jẹ́ kí ìrònú mi púpọ̀, mi ò ní délé. Tí máa ń ronú pé kí làwọn òbí mi lè máa là kọjá nílé ọ̀hún, tèmi gan là kọjá pẹ̀lú ọjọ́ orí mi, ó ṣeé ṣe kí n lárùn ọpọlọ, ó ṣeé ṣe kí n ní stroke, ó ṣeé ṣe kí kò jìjì kó wá or kí n ní high blood pressure. So torí ẹ̀ mo ṣe máa ń gbá bọ́ọ̀lù tí àyè ẹ̀ bá yọ.
Ó láwọn àsìkò tó nǹkan tó máa ń ṣe lẹ̀.
Àwọn àsìkò kan máa ń wà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó lè jẹ́ bí ẹ̀ẹ̀mejì láàrin oṣù.
Bí ẹ̀ẹ̀mejì láàrin oṣù.
30 minutes.
30 minutes lẹ fi ń gbá bọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni. Torí pé kẹsẹ̀ wa má bàa stiff or ká má bàa ní stroke náà ní sẹ́mo kójú kan tá a kò dì sí. So ìdí tẹ́mi fi máa ń kọrin yẹn ni pé mo máa ń make sure wípé mo ń force ara mi láti jẹ́ kí inú mi dùn. Mi ò fẹ́ máa ríra mi bí ẹni tó wà náà bẹ̀rẹ̀ ọ̀ ìbànújẹ́, torí pé mo máa ń ríra mi ní rí pé ògo kan wà tí ọ̀tá rí mọ́ mi tó fi rán mi wá lórí àjò. Kò yẹ kí n wà láàrin ọ̀daràn, ṣùgbọ́n tí n bá sọmọ courage fúnra mi, ó ṣeé ṣe kí n parẹ́ mọ́ ní àjò yìí. Nítorí ẹ̀ ni mo ṣe máa ń fi gbogbo gbà máa fi lọ yin Ọlọ́run lógo láti máa kọrin ní church àbí nínú cell fúnra lára mi.
Láàrin àsìkò tí ẹ wà nínú ọgbà ẹ̀wọ̀n yìí, tẹ́ ẹ sọ pé òkùnkùn biribiri ní lọ́sàn-án àti lóru, ibẹ̀ sì rèé, kì í ṣe ibi tátẹ́gùn ń fẹ́ wọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó wà ń bẹ̀, tẹ́ ẹ jọ wà ń bẹ̀, ṣé bẹ́ẹ̀ lára wọn dá ṣákáṣá? Ṣé kò sí pé bóyá àwọn kan láìsàn lára oríṣiríṣi egbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Ṣé irú ẹ̀ ò kì í sí?
Ọ̀pọ̀lọpọ̀ ó wà dáadáa, ó tiẹ̀ pọ̀ rẹpẹtẹ. Ẹlòmíì gan máa ní bullet wound tó ti yìnbọn sí láti SARS, tó ti wà lára ẹ̀ títí tí ò bá dẹ̀ sí tọ́jú, àjọ wà mẹ́ náà ni bó ràn àjọmọ̀jọ́ rẹ̀ náà ni. Ọ̀pọ̀ ló máa ń kú. Kódà mi ò tẹ̀lé káyọ̀ tó tẹ̀ tí tó kú nínú cell ibi tèmi tiẹ̀ wà ọ́ àwọn cell mi. Ìkan wà tó yẹ pé èmi àti ìlàjọ jókòó lẹ́gbẹ̀ẹ́ ara wa, àjọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wa, tàjọ ń sùn. Alẹ́ láti jọ bẹ̀rẹ̀ sí ní sọ story ara wa, olúkálukú sọ story láti bí aago 7 láti bẹ̀rẹ̀ story tó fi di bí aago 11 lónìí. Ó mi fẹ́ lọ sùn tèwọ̀n, ìwọ lọ sùn tiẹ̀. Gbà tó di nǹkan bíi tó one tèmi fẹ́ sùn, ó ti yí wá sí ẹ̀gbẹ́ tọ̀rọ̀ tèmi, torí ìhà méjì, ọwọ́ méjì báyìí òun là yé wa, ọwọ́ kan báyìí, ọwọ́ kejì, ó tán. Àyè ẹnìkan nìyẹn ní measurement.
Ẹ tún ọwọ́ yẹn ṣe, mo fẹ́ kí kámẹ́rà gbé.
Ẹ ó rí tẹ́yìn bá fẹ́ sùn, ẹni tó bá dájọ́ kú fún, bá a ṣe máa ń sùn náà lè táwọn wọ́dà yẹn bá ti tán bá ti mú ẹnìyẹn wọlé pé tọ̀, ẹni yìí ti dára yín lè ní o.
Àyè rèé o.
Àyè rè, ọwọ́ méjì báyìí ni wọ́dà máa mú sílẹ̀, wọ́n àwọn báyìí, one,
one, two, àlàfo tó fi lè sùn nìyẹn.
Bí mo ṣe lè àyè tí mo máa wà nìyẹn, mi ò gbọ́dọ̀ kọjá ẹ̀. Tí má ti kọjá ẹ̀, àyè ẹlòmíì ni mo gùn yẹn. So bó ṣe wà rílé, mi ò lè fi àyà sùn, mi ò dẹ̀ lè fẹ̀yìn sùn lẹ́yìn ẹ̀gbẹ́.
Fẹ̀gbẹ́ sùn ni.
Ẹ̀gbẹ́ ni. So ìsàlẹ̀ náà tún ní ó tó ní measurement. So ìyá abẹ ó máa ń wà fún àwọn tó bá sanra àtàwọn tó bá ga, àwọn náà máa ń tètè ń kú, torí ẹni tó ga ò ní rí ibi na ẹsẹ̀ débi tó yẹ kó nà dé. Ẹni tó dẹ̀ sanra, yíyí yẹn àti gbogbo yẹn kò ní balance. So ìnira títí àwọn méjì yẹn ó tún pọ̀ ju àwa tí a ga àtàwa tá a tún sanra lọ. So irú ọmọ tí mò ń sọ yẹn, ààyè ti tèmi báyìí ó ti yí síbẹ̀. Ìgbà tó wá di tòun àti tèmi fẹ́ sùn yẹn ni mo ṣe wá sọ pé, "Ah, wálé sún jèrè, jẹ́ kí mi náà wálé lórúkọ ẹ̀." Mo ṣe rántí sún jẹ́ kí mi náà rí ibi sùn. Mo gba bí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta, mo rí i pé kò sùn. Àṣé òkú ni mò ń gbá. Ẹni tàjọ ń sọ̀rọ̀ dàgó 11, àjọ ń ṣeré, tàjọ ń rẹ́rìn, ó dẹ̀ ti kú. Àjọ sùn sílẹ̀ fi mọ́ ní bá ti pariwo àwọn wọ́dà tó pé ọ̀gá wọ́dà, ọ̀gá wọ́dà, ọ̀gá wọ́dà, èèyàn kan ti kú síbí báyìí o. Wọ́n dẹ̀ wá, wọn tan tọ́ọ̀ṣì, wọ́n dẹ̀ wò, wọ́n dẹ̀ gbàtílẹ̀ bá mọ́, àjọ wa ń bẹ̀, ó ti gan. Gbàtílẹ̀ dẹ̀ mọ́ níbi aago 7:30 lọ́sẹ̀ wá sílẹ̀kùn, ọwọ́ òkú ẹ̀ jáde lọ. So oríṣiríṣi bẹ́ẹ̀ ló pọ̀. Oore ọ̀fẹ́ àtàánú ni mo rí gbà.
Mo sọ ní ọ̀dọ̀ àti Bíọ́lá, gbogbo bọ́mọ yẹn ṣe rìnrìn àjò tó wà níbẹ̀, mo ní mi ò sọdún ayọ̀ rí. A lè máa dáná nú ilé o, a lè máa pẹ́gìyẹ o, wọ́n lè máa ṣe ráìsì o, wọ́n lè ra sọ fún mi kí wọ́n sọ, ṣùgbọ́n mi ò sọdún ayọ̀. Sẹ́wọ̀n pé kì í sọdún ayọ̀ nù, kò sọdún ayọ̀ nínú rẹ̀, nítorí pé ọmọ mi wà níbi tó wà. Báwo mo sì fẹ́ sọdún ayọ̀? Ìgbà tọmọ mi dé, mi ò sọdún ayọ̀ rí. Mi ò sọdún ayọ̀ rí láyé mi.
Ọdún 14.
Bẹ́ẹ̀ ni, mi ò sọdún ayọ̀ rí, torí ọ̀pọ̀ gbà míì gan mo lè gbóúnjẹ sọ́dọ̀ tí mo lè fẹ́ máa jẹun, Tí ọkàn mi bá lọ ara rẹ̀ máa ní à bọ́ọ̀lù ọmọ yìí ó wà sí nìsín, orí jẹun, orí jẹun, èmi ò mọ̀. Ọkàn mi ò tún gbọgbẹ́ ẹran ara sẹ́ẹ̀ mọ̀, kò lè ṣe kó má ṣe sí rárá. Tó bá ṣe sí mi báyìí nígbà míì báyìí, ah, ó dàbí pé kọ́lódì mi kú. Mo máa ń sọ, máa ní tí n bá tiẹ̀ kú, tọmọ ìbá dé gan, ó pè mí. Mo sọ máa ní tọmọ ìbá tiẹ̀ dé, tẹ̀mí mi bá tiẹ̀ bọ́ sí, ó sì tẹ̀mí ṣe bí wọ́n mọ̀ ọ̀rọ̀ ọmọ tèmi náà láyé pé ah, ọmọ rẹ̀ dé lóòótọ́, ìyá rẹ̀ ti kú, ṣùgbọ́n ọmọ wa gbogbo oríṣiríṣi là kọjá máa òun ni mo mọ̀. Ṣùgbọ́n mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tá a bá lọ àtìgbà tó wà nílé ṣá àtàbẹ́kúta àti Kirikiri tó ti jáde, wọn ò fún wa níròyìn ìbànújẹ́ lórí rẹ̀ rí, gbogbo bó ṣe rìn.
Ẹ má lọ bẹ̀ wọ́n wò níbẹ̀.
A máa lọ, èèyàn wá ní lọ, èèyàn lọ mọ̀nà ká ẹ̀.
Nígbà tẹ́ ẹ wà ní àgọ́ ọlọ́pàá, ẹ ṣàlàyé pé wọ́n na ẹ̀yin àti ọmọkùnrin kan tó sọ pé ẹ mọ nǹkan kan pa kínní yìí.
Sunday Morákinyọ̀.
Sunday Morákinyọ̀ lórúkọ tiẹ̀. Ẹni wọ́n nà títí tí ẹ̀jẹ̀ fi ń jáde lójú, ní etí, nímú Àti nídìí ẹ̀.
àti díẹ̀.
Wọ́n dẹ̀ jọ dá Ẹjọ́ kú fẹ̀yìn méjèèjì ni.
ẹjọ́ kú fún.
Ẹ ò mọ̀ nípa àwọn yòókù yẹn mọ́. Ẹ
Wọ́n padà fi wọ́n sílẹ̀, wọ́n rí wọn nínú ìlú, àwọn èèyàn rí wọn nínú ìlú fún bí ijọ́ mélòó kan, gbà tó yà náà rí wọn ní ìlú mọ́.
Àwọn èèyàn rí wọn Ló mọ́. Ìyẹn àwọn mẹ́rin tó kù yẹn.
Márùn.
Ok, márùn ni àyẹ̀pẹ́ méje lẹ jẹ́ lápapọ̀.
Méje ni gbogbo.
Òwò ẹnì kejì yín yẹn, ṣé inú ọgbà ẹ̀wọ̀n kan náà nájọ fi yín sí? Yàrá ọgbà ẹ̀wọ̀n kan náà lẹ́jọ́?
No, ìgbà tí adijọ́ wà ní station yẹn, ìgbà tá a padà ká tó kúrò ní SARS, ó ti ń wò wá láwọn ọpọlọ.
Ẹ̀jẹ̀ tó ń jáde létí nímú yẹn ti ta sọ́pọlọ.
Ó ti ta sí gbogbo ọpọlọ ẹ̀ àti ìdí ìbọn tí wọ́n jàn mọ́ lórí yẹn tó ya orí ẹ̀, ó ti jẹ́ kó lárùn ọpọlọ láti SARS. So ìgbà tá máa dé ọgbà ẹ̀wọ̀n Iléṣà, ọjọ́ àkọ́kọ́ tó máa kó àwọn náà ọgbà ẹ̀wọ̀n, ẹnikẹ́ni tó bá lè jọ kó wọn ọgbà ẹ̀wọ̀n báyẹn, wọ́n á kọ́kọ́ test ẹni yẹn wò, wọ́n á yẹ gbogbo wa wò, irú àìsàn tó bá wà lára wa ọ̀ bá ṣe ti dọ̀tí, wọ́n á fún wa lọ́ṣẹ, wọ́n á fi wọ́n. So kété làwọn ọ̀gá ọgbà ẹ̀wọ̀n yẹn ti dictate pé ah, báwo lọ ṣe máa mú wèrè wá sínú ọ̀gá èmi? Mú adá wọn pé kò ń ṣe wèrè. Station náà ti nà báyìí, àpá ẹ̀, ah, wọn ní iṣẹ́ àwọn ọlọ́pàá nìyẹn. Wọ́n rí i pé ẹ̀jẹ̀ wà gbogbo etí ẹ̀ tó ti dí síbẹ̀, then omi nǹkan tó ń rin tó ti ń di ètútù. So then nínú mú ẹ̀ náà àti ihò díẹ̀. So ní inú àwọn ibìkan dẹ̀ wà náà gbẹ̀wọ̀n, àwọn tó bá ti nírú àìsàn àrùn ọpọlọ àbí àwọn oríṣiríṣi àìsàn míì tó jẹ jáde inú ara, níbi tó máa ń kó wọn sí, yàrá kan náà máa ń kó wọn sí. So yàrá àwọn wèrè yẹn nínú ọgbà ẹ̀wọ̀n, ibẹ̀ náà fi òun sí, wọ́n fi lè sí yàrá ọ̀tọ̀, ṣùgbọ́n nínú ọgbà ẹ̀wọ̀n kan náà làdìjọ wà.
Báwo ló ń ṣe wá jáde, àbó ń ṣì wà ń bẹ̀ ni?
Àjọ jáde lọ́jọ́ kan náà lọ́nà 30, ọjọ́ Fèmí, gómìnà ọjọ́ Fèmí àti ẹ̀ náà lẹ́lẹ̀ náà ni, ṣùgbọ́n kò normal mọ́.
Ìrìn àjò bẹ́ẹ̀ ṣe jáde yẹn, lóòótọ́ àwa ti gbókìkí nípa àwọn tí wọ́n jà fún òmìnira yín, ṣùgbọ́n yóò mí kẹ́ ẹ sọ èwo èyí tẹ̀yìn mọ̀ ń bẹ̀ lásìkò tẹ̀yìn wà ní ọgbà ẹ̀wọ̀n.
Ẹ ṣe gan ni. Àwọn tó lọ ń lò fún mi ní òmìnira yẹn pọ̀ nítorí ìwà dáadáa mi náà dẹ̀ ni àti bí mo ṣe ń ṣe. Láti inú ọgbà ẹ̀wọ̀n ni Ọlọ́run ti ń lo àwọn èèyàn kan bọ̀ lára àwọn tó ń ṣiṣẹ́ nínú ọgbà ẹ̀wọ̀n yẹn. Lára bí mo gẹ́gẹ́ mo sọ pé mo máa lọ sí church, mo lè ṣiṣẹ́ ní ọgbà ẹ̀wọ̀n, hospital tó wà ní ọgbà ẹ̀wọ̀n. Nínú church ọgbà ẹ̀wọ̀n yẹn ni mo wà tí Ọlọ́run ti lo arábìnrin kan, màmá kan tó ń pè ní Pastor Bukola Ọ̀kẹ́. Wọ́n máa ń wá sínú ọgbà ẹ̀wọ̀n yẹn láti máa gbé ẹ̀bùn wá fáwọn ẹlẹ́wọ̀n, láti wọ́n máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n wá ṣe birthday wọn, ọjọ́ ìbí wọn ní ọdún yẹn náà, wá rí mi ní church, wọ́n rí bí bá ṣe ń jọ kọrin àtàkìtìyàn mi. Bàtà kúrò ní church, wọ́n wá sí hospital, wọ́n tún wá fẹ́ fún àwọn èèyàn tí ara wọn ò yá ní nǹkan. Wọ́n tún bá mi ní hospital yẹn, wọ́n tó rí ipa tí mo tún kó ń bẹ̀. Ìyá yẹn wá bá ọ̀gá wa ní hospital bẹ̀ sọ̀rọ̀ pé ah, obìnrin rẹ̀ ni wọ́n máa ń pè ní Mama Kate Babatunde, ah, ọmọ yìí mo rí ṣọ́ọ̀ṣì náà ní ìsinmi. Ah, ìyá yẹn wá ní ọmọ dáadáa ni, ó good gan, ó mọṣẹ́ hospital ayé, ó sáré fojú sílẹ̀ tí mo ìbẹ̀rẹ̀ bó ṣe ń fún àwọn ẹlẹ́wọ̀n bíi tiẹ̀ lábẹ́rẹ́, ẹgbẹ́ yẹn fún wọn ní drip, ó tètè grab gbogbo, ó tètè mọ́ bẹ́ẹ̀ náà ló wà nípa church wọn. Ìyá yẹn ló wá béèrè pé kí ni mo ṣe gan tó gbé mi débi. Mo wá ṣàlàyé fún wọn pé n tí mo ṣe rèé o, ẹ́ ni wá wà nínú ẹ̀wọ̀n di.
Ẹ wá ṣàlàyé fún wọn pé ṣé ẹ ṣe nǹkan kan?
Mo wá ṣàlàyé fún wọn pé mi ò ṣe nǹkan tán o, Wọ́n parọ́ mọ́ mi wípé mo gbé adìẹ àtẹ̀yìn. Ẹ̀gbọ́n bàbá mi ló dẹ̀ ní poultry farm tí wọ́n ní nǹkan ti ṣẹlẹ̀ tí mo wà lọ́gbọ̀n wọ̀n sí nìyẹn o. Ní mi lọ wọ́n ṣe bail mi ni mo ní gbogbo ọ̀nà bá ṣe ń ṣe bail ṣe ló ń já sófo. Gbogbo appeal ta lọ, àgbọ̀ kankan látọ̀dọ̀ lọ́ọ̀yà. Tàbá sọ báyìí yóò sọ báyìí mẹ́rin báyìí. Ah, ọ̀gá àwọn àti màmá hospital wa, ọ̀gá wa lọ hospital yẹn, wọ́n ṣàjọ exchange number ìpè bí táwọn bá fẹ́ bá mi sọ̀rọ̀, àwọn máa máa pe ẹnìyẹn, wọ́n á lè máa fún mi ní feedback, àwọn máa ràn mí lọ́wọ́. So màmá yẹn ló ṣáà jáde síta tó gbé ọ̀rọ̀ yẹn fún bí sister wọn kan. Ìyẹn wá wà ní London, òṣèré orí ìtàgé ni wọ́n máa ń pè ní Màmá Adéṣẹwà Kókà. Wọn sí Nàìjíríà mọ́ báyìí, London náà wà. Even gan London náà wà nígbà tí wọ́n gbọ́rọ̀ yẹn. Wọ́n wá ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún Màmá Adéṣẹwà Kókà yẹn. Màmá Adéṣẹwà Kókà wá ní, ah, hey, Oríyọmí Hamzat làwọn lè pè tó lè pariwo ọ̀rọ̀ yìí síta kí gbogbo ọmọ Nàìjíríà lè gbọ́. Wọ́n bá ní ó dáa, àwọn ò pè Oríyọmí. Bóyá inú ọ̀sẹ̀ tí wọ́n ń try láti pe Oríyọmí yẹn, òun ni incident Naomi àti Oríyọmí náà tó ṣẹlẹ̀.
Tí ìṣẹ̀lẹ̀ àwọn ọmọ tó kú yẹn.
Kú nìbàdàn yẹn tó ṣẹlẹ̀, stampede yẹn. Wọ́n bá ní, ah, àwọn máa reach Oríyọmí o, kí làwọn máa ṣe? Wọ́n níbẹ̀ lọ́kàn àwọn ti wá sọ lọ sọ́dọ̀ Bíọ́lá Adébáyọ̀. Báwọn ṣáà ti wá pé àǹtí Bíọ́lá Adébáyọ̀, táwọn á sọ̀rọ̀ ìfà àǹtí Bíọ́lá Adébáyọ̀ wá ní, ah, surrogacy counseling kékeré làwọn ń ṣe, kí n tàwọn pẹ̀lú ọ̀rẹ́ yẹn tó wà nínú ọgbà ẹ̀wọ̀n. Wọ́n bá ní, ah, ọ̀rọ̀ yìí ó máa wà touching gan. Wọ́n bá ní ó dáa, sí ahọ́n mi, ẹ jẹ́ ká gbọ́. Àǹtí Bíọ́lá, Ọlọ́run ṣáà lò wọ́n láti sọ pé kán gbọ́ story yẹn. Bọ́n ṣe wá gbọ́ lára ìtara bíi amọ́ náà bá ṣe àǹtí Bíọ́lá pé ẹ́ ó dáa, àwọn òbí ọmọ ńkọ́ wọn náà wà ọ̀rẹ́ ẹja gbé wọn dìde kan wá sórí ètò mi ká wá gbọ́ látẹnu títí wọn, kó má jẹ́ pé ẹ̀yin tẹ́ jáǹtí mi lẹ sọ̀rọ̀ fún mi. Ìyẹn ló fa ó ṣokùnfà bàbá àtìyá mi tí wọ́n fi lọ sọ́dọ̀ àǹtí Bíọ́lá. Ìgbà tán dé ọ̀dọ̀ àǹtí Bíọ́lá ni wọ́n gbé ọ̀rọ̀ yẹn jáde síta. Ní kété tí wọ́n gbé ọ̀rọ̀ yẹn jáde síta, òní Ọlọ́run ní kí Governor Adémọ́lá Adélékè, Ọ̀ṣun State Governor, kan gbọ́. Ní kété tẹ́lẹ̀ gbọ́ ni wọ́n gbé ìgbésẹ̀ lórí bí òmìnira yẹn ṣe máa tẹ̀ mí lọ́wọ́. Ọlọ́run dẹ́ lò wọ́n, òmìnira yẹn dẹ̀ ṣe kí ni, ó tẹ̀ mí lọ́wọ́.
Ọdún kan nílé sàwọn pè wá, wọ́n pè mí ní pé ìjayà pé kí n mọ̀ bọ̀, kí n mọ̀ bọ̀, kí n mọ̀ bọ̀. Ah, mo ní wọ́n lọ, kí lọmọ yìí, kí lọmọ yìí wá sí báyìí. Certificate yẹn ń bẹ lédò ni bó ṣe sọ̀rọ̀ pé pẹ̀lú chọ́ọ̀chì, ẹgbẹ́ chọ́ọ̀chì tí ń kó jọ ìbádìbẹ̀ ńjọ́ náà, tomi ojú tomi ojú, tá bá gbé mi lọ́fíìsì yìí, wọ́n gbé mi lọ́fíìsì yìí, ẹ̀sìn lẹ́yìn lẹ́ bí ọmọ. Èmi ni mo bí ọmọ mi nì, èmi mo bí, sẹ́wọ̀n àmọ́ parọ́, ẹ̀yin lẹ́ bí ọmọ. Gbà tó yá náà máa ń pé kí n fọkàn mi balẹ̀. Mo ní kí ló ṣe? Wọ́n ní kò ṣe nǹkan kan. Wọ́n nínú chọ́ọ̀chì wọn tí wọ́n ti máa ń ṣẹ̀kọ́ Bíbélì, tí wọ́n ti máa ń ṣe, wọ́n ṣe ẹ̀sáàmù, ó gbégbó orókè.
Nínú ọgbà ẹ̀wọ̀n yẹn náà.
Nínú ọgbà nílé sà, pé sàtífíkẹ́ẹ̀tì rẹ̀ táwọn fún un pé kò síbi tí ò ní mú dé. Àwọn wá ní kí n wá gbà torí àwọn ẹgbẹ́ rẹ̀ yòókù wọ́n lè fàyà ń bẹ́ níbi tá a nominate rẹ̀ sí. Ìgbà tó dà pé ti wà lọ́wọ́ rẹ̀ àti fún un. Bẹ́ẹ̀ l'Abẹ́òkúta náà, bẹ́ẹ̀ ni kirikiri tiẹ̀ ní tá a bá ti débẹ̀ báyìí. Èmi mo tẹ̀ mọ́ sábà lọ sẹ́mo pé bẹ̀rẹ̀ mi ò mèkó, mo lè gbéyàn láti ìlú wa pẹ̀lú owó mọ́tò bá ń lọ tí ó mú mi débẹ̀. Mèkó mi èdè kò rí, ó lè jẹ́ kó ní ti pèèyàn mí nígbà mi. Mo ti ẹ̀rìn kan lọ́dún kan tí mo sọnù, àánú ni mo tó rí gbà. Ẹni gbé mi lọ, àjọ lọ, àti báàgì pọ́ọ̀sì àtowó àti sẹ́ẹ̀tì ọwọ́ ọmọbìnrin tẹ́lẹ̀, ọ̀kadà kọ̀ọ̀kan la gbé. Àti dénú kirikiri wọn gan, ọ̀kadà ti gbé ọmọbìnrin tẹ́, ó ti yà níbi tí ó ti yà wọ Maximum Kenneth. Èmi ò mọ̀nà, mẹ́gbẹ́ òyìnbó mẹ́gbẹ́ wa ń pọ̀. Ọ̀kadà ti rù mí lọ àwọn Haúsá. Ọmọ yìí ti bara jẹ́. Ṣẹ́gun ní à sẹ́mi mọ̀mọ́ wọn wà bọ́ sí ìrìn àjò, mọ́mì mi ò wà sọnù, nǹkan ní rí mọ́mì mi mọ́. Gbogbo ẹ̀yin ọ̀gá, ẹ ṣàánú, ẹ ràn lọ́wọ́, sẹ́ẹ̀tì ò sí lọ́wọ́ mọ̀mọ́. Mọ̀mọ́ ò gbóyìnbó, kò gbọ́ búrókìnì, kò gbọ́ nǹkan kan. Mo ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́dún. Mo ṣe rìn tí mo jáàmù Yorùbá kan nù lórí ọ̀kadà náà mo wà ń sọ̀kalẹ̀, Haúsá ń sàrún mi kárìn náà ni. Ló bá níbo nínú, mo bá sọ fún un, ló bá sọ ní búrókìn fún Haúsá, ló bá dá mi padà. Nínú gbogbo wọn ṣe dùn ní. Bàbá wa dé kirikiri tí mo débẹ̀, wà nira àwọn onígbà lọ́wọ́ láti rí ọmọ. Wọn á fún aláàyè, wọn ní mọ́mí hallelujah hallelujah náà mọ́ pé ní kirikiri. Tí má ti débẹ̀ báyìí, ah, mọ́mí hallelujah, mọ́mí ọmọ dáadáa. Wọ́n mọ̀ sọ débi pé oore ọ̀fẹ́ káwọn kan sílẹ̀ mi ò sí fáwọn pé báwọn ṣe fẹ́ràn rẹ̀ tó sì sọmọ dáadáa.
Pé tó bá jẹ́ pé oore ọ̀fẹ́ yẹn wà ní, àwọn ò ti sí ilẹ̀ tipẹ́ pé máa lọ, ṣùgbọ́n kò sóore ọ̀fẹ́. Bí mi ṣe ń kọ́ ẹni nọ́ọ̀sì tí ń sìn bó ṣe rí ló sọ wọn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ ibi tó ti bẹ̀rẹ̀ nínú ayé yín àti ibi tó bá dé. Ẹnì kejì tóun náà jìyà àìmọ̀dí wá ń kọ́?
Wọ́n jọ fà á méjèèjì náà lẹ̀ lọ́jọ́ yẹn náà ni. Ní kété tọ́lẹ̀ fi wálẹ̀ náà, ṣe mọ̀, kò mọ nǹkan kan mọ́, kò dá ìyá mọ̀, kò dá bàbá mọ̀, kò dé mi gan mọ̀ mọ́, nítorí ó ti di ẹni tó ní àrùn ọpọlọ. So bọ́dẹ̀ yẹn fi wálẹ̀, wọ́n mú lọ sí ìlú Lọ́fà fún àwọn èèyàn rẹ̀. Àti ọdún àti December tẹ́lẹ̀ ti fi wálẹ̀ náà ni mo ti gbọ́ pé orí ìso náà ló wà, orí ibi tí wọ́n dè mọ́ lórí òkè òun náà ló wà.
Tí wọ́n ti ń gbàdúrà fún.
Tí wọ́n ti ń gbàdúrà fún, tí ó dẹ̀ ṣe nǹkan tó kù nìyẹn. Ó nídìí pé kí wọ́n gbé lọ sí hospital fún treatment, ṣùgbọ́n kò ságbára, kò sí ìyá, kò síbi tí ìyá ti kò sí. Inú ìrìn àjò yẹn ni bàbá tiẹ̀ kú sí. Mo ní ìrìn àjò pé wọ́n gbà wá jáde, wọ́n sá káàkiri sátọ̀, ìrìn àjò ni bàbá yẹn kú sí. Màmá dẹ̀ lélẹ́yìn, kò sí nǹkan kan tí ìyá yẹn ní. So wọn àrówó kódà kan ní kán mú 10,000 naira wá lọ hospital báyìí, ìyá yẹn ò lè rí. Tí wọ́n ìyá yẹn ṣe wà gúnlẹ̀ lọ sí orí òkè. Ó ní mo fi fídíò yẹn gan, mo lè fi fídíò yẹn gan kan rí, tó bá lè pé kan fún wọn á rí ibi tán dè mọ́, ó wà lórí òkè Ó wà lórí òkè báyìí báyìí.
A máa ṣó ẹ̀.
Láti ìgbà tó jọ fi wálẹ̀, tèmi ti wà nígboro tí mo ti ń plan ìgbésí ayé mi bí ọjọ́ ọ̀la mi á ṣe dá, orí ìṣòro náà sì wà. Orí ìṣó tó wà náà ọgbẹ̀wọ̀n fọdún 14 yẹn náà, nínú ọgbẹ̀wọ̀n tó wà lórí ìṣó tó dè mọ́, gbogbo tó jáde náà báyìí, orí ìṣó náà ló sì tó wà náà.
Tó lọ pé tó bá jẹ́ kó dé ilé ìwòsàn tó ti ń tọ́jú àwọn tó nípèníjà yẹn, ó ṣeé ṣe káyípadà sì dé báyé ẹ̀.
Torí pé ẹ̀jẹ̀ ló sá sínú ọpọlọ ẹ̀ ní under torture, so ó ṣeé ṣe under medical line kó sì rí ìtọ́jú gbà, because nígbà táwa lọ́gbẹ̀wọ̀n, àwọn dókítà bẹ̀ jẹ́ pé wá pé tí ìjọba bá lè sponsor treatment ẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n, àwọn máa ṣe, ṣùgbọ́n ìjọba ò lè ṣe. But táwọn òbí ẹ̀ bá lè sponsor treatment, àwọn á ṣe, á wà òkè, wọ́n á refer lọ sí psychiatric home àtàwọn medical drug kan wà tó máa fún. So kò ságbára, ṣùgbọ́n nígbà tó jáde, tó yẹ kí a rí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ government fún ààrẹ anybody, ààrẹ yàn, ààrẹ anybody láti ṣe ìrànlọ́wọ́ fún ló fi fà á tí ó fi wà lórí òkè ibi tí wọ́n dé mọ́ tó fi ń gbàdúrà fún pé bóyá Ọlọ́run lè ní kádúrà gbà kó ọpọlọ ẹ pé padà.
Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ arábìnrin Bíọ́lá Adébáyọ̀ tí wọ́n ṣọkàn akin láti dá sí ọ̀rọ̀ yín pẹ̀lú gbogbo àwọn tí Ọlọ́run lò fún yín.
Bẹ́ẹ̀.
A sì dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ti ń nawọ́ àánú sí yín náà. Ibi tá a wà yìí, ṣọ́ọ̀pù ni bí wọ́n ti ń ta nǹkan mímu. Báwo ni ṣọ́ọ̀pù yìí ṣe jẹ́?
Ha. Ẹ ṣe gan, ìbéèrè ńlá ni. Nígbà tí mo jáde, gómìnà ṣe oore yẹn fún mi, inú mi dùn, inú ẹbí àtàrà dùn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun wọn, Adémọ́lá Adélékè, wọ́n dẹ̀ ṣe ìlérí fún mi pé àwọn máa ṣe ètò iṣẹ́ fún mi. Kódà àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n promise pé àwọn máa fún mi lówó. Àwọn tó láwọn máa ra mọ́tò fún mi wà, àwọn tó sọ pé ah, ìran mi ò tún gbọdọ̀ tòṣì mọ́ gan wọ́n wà. Ṣùgbọ́n ṣe ni gbogbo wọn fi ọ̀rọ̀ ẹnu yẹn fi dí olóore gan jìnnà sí mi. Wọ́n kàn promise mi, kò sí anybody tó ṣe kankan fún mi lẹ́yìn ọba Ọọ̀ni of Ifẹ̀ nìkan ni wọ́n fún mi ní ₦1 million lẹ́sẹ̀kẹsẹ̀. Mi ò wá mọ̀ bóyá àwọn míì náà tí wọ́n promise bí àwọn ṣe tèmi ò mọ, ṣùgbọ́n mi ò rí nǹkan kan.
Tàbí kó jẹ́ pé wọ́n ṣe ń rò lọ́wọ́.
Ọ̀ bí àwọn ṣe ń rò lọ́wọ́. Kódà gan wọ́n pè mí ní state government house pé wọ́n ní governor ti fún mi níṣẹ́ pé kí wọ́n máa pé wọ́n á bẹ̀rẹ̀ iṣẹ́, báwọn máa pè mí kí wọ́n á bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n ní kí n mú certificate mi wá, gbogbo ẹ̀ ni mo mú lọ, mi ò rí nǹkan kan. Oṣù kínní, January parí, February parí, March parí, owó ₦1 million tí Ọọ̀ni fún mi, ọ̀dọ̀ àǹtí tí mo manage tó jẹ́ bí sister fún mi, Ọlọ́run lò ó náà, àǹtí Mọ̀sọ́rọ́ Àjọkẹ́ Foundation, ibi tó bá Ọlọ́run tó bá wà, Ọlọ́run bá mi wà pẹ̀lú ẹ̀, Ọlọ́run bá mi dá ilé àtọ̀nà àtọmọ tiẹ̀ náà sí. Ọlọ́run lo àǹtí yẹn náà gan láti fi ja ogun fún mi láti jáde. Ọ̀dọ̀ àǹtí yẹn ni mo dé sí tí mo lò bí odidi oṣù bíi 3 níbẹ̀. Ṣùgbọ́n géńdé ni mí, géńdé làǹtí náà pẹ̀lú àwọn family tiẹ̀. Nínú owó tí ọ̀nà ìfẹ́ fún mi ni mo ti ń jẹun. January, February, March ni mo ti ń raṣọ pé àwọn aṣọ ọgbẹ̀ wọn kọ́ ni màá tún máa wọ̀ ní inú ìgboro. Ìgbà tó wọ́n yẹ kú díẹ̀ ni mo lọ gba ilé.
Ṣé mo tún pariwo gan lọ sọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì gan ní house ilé ìjọba pé lápẹ́ gbalé fún mi? Wọ́n ní àṣà náà fẹ́ gbalé fún mi ni pé àwọn ètò tí gọ́vnà ti ní fún mi àtàwọn ètò fẹ́ ṣe yẹn ní kí n focus, kí n máa retí ẹ̀, kí lọ́ mo ṣe máa gbalé fúnra mi. Ah, ìyàwó pé tán kí n tó náwó ìtàn, mo lọ gbalé nínú ẹ̀. Ilé ẹ̀ ni mò ń gbé. Pàtó di April, mi ò rí nǹkan kan tó di pé ṣe ni mo ti ń pe àwọn bàbá àtìyá mi pé, ah, mo fẹ́ wá kí ẹ o, àbí ẹ lè bá mi fi gàrí àti èlùbọ́ àti ráìsì díẹ̀ ránṣẹ́, pé kò sí nǹkan kan mọ́. Àwọn pé, ah, irú ìgbésí ayé wo ni mo fẹ́ máa gbé? Lẹ́yìn ọdún 14 mo dé gbòòrò, kò sí nǹkan kan, mi ò rẹ́ anybody ràn mí lọ́wọ́, mi ò níṣẹ́, mi ò ní nǹkan kan, báwo ni fẹ́ live? Ká tó dé ní oṣù karùn-ún, ah, kí ni mo fẹ́ ṣe? Ibẹ̀ ni Ọlọ́run ti lo èèyàn kan pé wọ́n ní wọ́n wá mi ní orí platform TikTok kan pé ṣé mo ní TikTok. Mo ní mo ní TikTok yóò màmá Yèyé Dára. Ọlọ́run lo màmá Ayọ̀dèjì, Deborah Ayọ̀dèjì ní orúkọ mọ́mì yẹn ni wọ́n get in touch pẹ̀lú mi, tó drop message sí kìíní mi pé kí n join program Yèyé Dára yẹn kòwé. Mo ṣáà join màmá Yèyé Dára yẹn, mo ṣáà ṣe join yẹn lọ́ba ní àṣé mi ní Ṣẹ́gun Olókè. Mo níbẹ̀ ní bọ́sẹ̀ ní ẹ̀yìn èèyàn mi, Ṣẹ́gun rèé o, tí gbogbo àjọ pariwo ọ̀rọ̀ ẹ̀ tájọ bẹ governor, governor ti fílẹ̀ òun rèé o. Tọ̀, kí ló wá ń ṣe báyìí? Kò sí nǹkan tí mò ń ṣe o, mò ń sùn, mò ń jí ni o. Ọlọ́run dẹ̀ lò wọ́n ní platform wọn lálẹ́ ọjọ́ yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní dáwó fún mi. I realize owó ń bẹ̀ bí almost 700,000 lọ dá fún mi láti ibẹ̀ pé kí n wá nǹkan tí mo lè máa ṣe. Láti ibẹ̀, a tún invite mi wá sí program yẹn kan náà pé ní bọ̀dá fẹ́ràn mi, ọmọ òkùnkùn ní local government kankan náà làmì méjì. Èèyàn kan náà tún fún mi ní, èèyàn kan náà ló fún mi lówó ní ọ̀dọ̀ títí wọn, òun náà tún fún mi ní 500,000. Owó ẹ̀ ṣẹ̀ jẹ́ 1.2 million, ₦1.2 million. So wọ́n á pè, ah, kí ni máa lè fi owó yìí ṣe? Láti bẹ̀ lọ tí mo tún rò, làwọn kan náà tún invite mi wá sí program kan, wọ́n máa ń pè é máa yẹn ní Olórí Ẹbí Music láti snẹ́. Ọlọ́run bá mi dúró pẹ̀lú, Ọlọ́run bá mi wà pẹ̀lú wọn àti gbogbo àwọn tí wọ́n ràn mí lọ́wọ́ nínú platform wọn náà. Gbogbo àdúrà tí mò ń ṣe fún wọn látọjọ́ yìí, Ọlọ́run á jẹ́ kó mọ́ wọn. Àwọn náà ṣàgbọ́ story ọ̀rọ̀ mi pé, ah, ṣé ìwọ ni? Mo níbẹ̀ ní kí n ṣe kámẹ́rà nǹkan mi, èmi ni wọ́n ní, ah, onítòótọ́ o. From there, àwọn èèyàn ní kí n drop account number mi. Wọ́n ní à pé kàn má drop account number mi, pé káwọn ṣe ní gathering láàrin ara àwọn, káwọn wá pè mí, kí wọ́n send ẹ̀ fún mi. Àwọn náà ṣáà donate ₦1 million ní platform yẹn. Owó yẹn ṣáà jẹ́ ₦2.2 million Ní àpapọ̀ ló bí ṣọ́ọ̀bù yìí, freezer, àti àwọn nǹkan péréte tí a rí yìí.
lápapọ̀. freezer drink wọ̀nyí. Mo rí pé ẹ̀ṣẹ̀ kún gan ni.
Mo ṣẹ̀ṣẹ̀ ṣe gbogbo ẹ̀.
Wọ́n ṣe kò tí ì pẹ́ tán lẹ tiles náà.
Gbogbo ẹ̀ mo ṣẹ̀ṣẹ̀ ṣe náà ni.
Ó dà, ṣe rí, ẹ ṣe nǹkan kan tó wú mi lórí nsìn, tàbí kí n sọ pé láti ìgbà tá a sọ̀rọ̀ lórí fóònù, a ti láǹfààní àti ṣe irú ẹ̀fẹ́ nìkan rí tóun tiẹ̀ lò bíi 27 years lẹ́yìn ọgbà ẹ̀wọ̀n. Ẹnìkan send owó sí mi gan, bẹ́ẹ̀ni ẹ send owó sí mi, ẹ jẹ́ ara kẹ̀kẹ́ márúwá. Ẹni ẹni ó wù òun kára kẹ̀kẹ́ márúwá fún ara kẹ̀kẹ́ márúwá fẹ́ nìyẹn. Kì í ṣe ẹnìkan nínú owó táwọn èèyàn ti fún un, wọn ò padà wá rí kán sọ pé iye báyìí làwọn pa, torí àwọn kì í gba owó sákàǹtì wa, a máa ń fáwọn èèyàn láǹfààní àti gba iye báyìí làwọn pa, iye báyìí làwọn èèyàn fáwọn. Ǹjẹ́ lẹ́ni yìí tún lọ sórí ìkànnì míì, iṣẹ́ wo ló ń ṣe báyìí? Ah, òun ṣọdẹ ní o, lẹ́yìn ìgbà tó ti ní kẹ̀kẹ́ márúwá, tó ti ralẹ̀ lé, tó ti àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ẹ ṣe nǹkan kan sìn tó fi irú ẹni tẹ́ ẹ jẹ́ hàn nípa dídárúkọ àwọn èèyàn tó ti ràn yín lọ́wọ́ àti tí wọ́n ṣe fún yín. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn ni kẹ́ ẹ tẹ̀síwájú. Ìyẹn túmọ̀ sí pé ẹ nípìlẹ̀ tó dáa. Téèyàn bá fi òtítọ́ òdodo ṣèpìlẹ̀, yóò ga. Ẹ ti wá tọmọ ọdún mélòó báyìí?
33.
33. Mo bá yín yọ̀, mo bá yín dúpẹ́ wípé Ọlọ́run gbà yín kúrò nínú ìkẹkùn pẹyẹpẹyẹ, ó fà yín yọ kúrò nínú ìgbèkùn. Ṣé ẹ sì rí Ọlọ́run ẹlẹ́dàá tó dá ayé òun ọ̀run, òun fúnra ẹ̀ sọ pé òun lòun máa ń fa ènìyàn yọ láti inú ẹrọ̀fọ̀. Ó lóun á fa ọmọ tálákà yọ láti inú ẹrọ̀fọ̀, òun á gbéga, á wá máa jẹun pẹ̀lú ọmọ aládé, àní pẹ̀lú àwọn ọmọ aládé àwọn èèyàn tiẹ̀, tó túmọ̀ sí pé ọjọ́ iwájú dáa.
Tó túmọ̀ sí pé ẹ ṣì níbi tó ga tẹ̀ ń lọ. Àwọn tẹ́ ẹ ti là kọjá, ẹ là kọjá láti sọ yín dé èèyàn, kó tún lè jẹ́ ọ̀nà láti ran àwọn èèyàn míì lọ́wọ́, torí tẹ́lòmíì ń là kọjá kò tó ìlàjì èyí tẹ̀yin ti là kọjá, tó sì ti ń rò pé ó ti tán nìyẹn. Ọ̀pọ̀ èèyàn ló ti rẹ́ ẹ̀kọ́ kọ́ nínú ìrírí yín. Ọ̀pọ̀ èèyàn ló ti rẹ́kọ̀ọ́ kọ́ nínú ìṣesí àti ìhùwà yín lásìkò tẹ́ wà lọ́gbà ẹ̀wọ̀n. Ṣé ẹ máa lè pe account number yín fáwọn èèyàn tó bá ń wò wá, kẹ́ ẹ wá ṣàlàyé nǹkan tẹ́ ẹ bá fẹ́? Lóòótọ́ ẹ ti ní ṣọ́ọ̀bù tí ó máa pawó wọlé, ó ṣeé ṣe kẹ́ ẹ tún sì fẹ́ àwọn nǹkan kan sí i.
Bẹ́ẹ̀ ni sir. Mo ti ní shop ní tòótọ́, ṣùgbọ́n ó sì kù díẹ̀ káàtó torí pé mi ò tí gba prepaid sí. Mo kàn sí ń ta ọjà yẹn ní gbígbóná báyìí.
Kò tí ì sí iná.
Kò tí ì sí iná. Tẹ́ bá wo gbogbo òkè ẹ báyìí, ẹ rí i pé kò tí ì sí iná. Tẹ́ bá wo ẹ̀gbẹ̀gbẹ́ yẹn, èèwọ̀ ibi tí wọ́n ṣe máa fix iná sí nìyí. Tẹ́ bá dẹ̀ wo gbogbo ta yìí, ẹ rí i pé àti ìgé koríko ẹ̀ dáadáa. A ní láti fi, mo ní láti gba prepaid láti ra generator àti láti tún ra àwọn different ọjà míì tí àwọn tó wà láyìíká mi báyìí ń béèrè jù dáadáa. So mo ṣì nílò ìrànlọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn fún mi, kí Ọlọ́run kó dẹ̀ bá mi ràn wọ́n lọ́wọ́. Gbogbo àwọn tọ́lọ́run bá máa lò láti fi ṣèrànlọ́wọ́ fún mi, ilé àtọ̀nà tiwọn náà kò ní bàjẹ́.
Àmín.
Ọmọ wọn, ẹbí, ara wọn kò ní rí ogun ọgbẹ̀ wọn lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ìdáwọ́lé wọn kọ́dún èkó tó parí ó dẹ̀ máa yọrí sí rere àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àmín. Mo rí i pé ẹ ṣẹ̀ṣẹ̀ ṣí ṣọ́ọ̀pù yìí gan ni.
Wọ́n ṣe sí ni, kò tí ì pọ́sẹ̀ 2 gan báyìí. Bẹ́ẹ̀ ni, tí gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí àtàwọn tó ràn mí lọ́wọ́ yìí náà, inú oṣù yìí náà ni.
Nínú oṣù tá a wà yìí ni.
Bẹ́ẹ̀ni.
Oṣù July.
June.
I mean, sorry, oṣù June tá a wà yìí.
Àti May náà ti bẹ̀rẹ̀ mọ́, June yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀, mo ṣe bẹ̀rẹ̀ bí oṣù 2 báyìí, ọ̀sẹ̀ 2 báyìí náà.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn onínúure tó dìde ìrànlọ́wọ́ fún yín. Ó kù níbọn ró. Ó sàn ẹni tó ṣẹ̀ṣẹ̀ ń gbéra dìde báyìí, ó sàn láti tirú ẹni bẹ́ẹ̀ lẹ́yìn kó rẹ́sẹ̀ méjèèjì dúró, kó lè bá wúlò fún àwùjọ wa àti fún àwọn èèyàn míì tí wọ́n nílò ìrànlọ́wọ́. Bẹ́ẹ̀ bá wá rántí ọ̀rẹ́ yín tàbí ẹnì kejì yín toró ti dọ̀rẹ́ yín náà tẹ́jọ́ jìyà ìmọ̀dí yìí, kí ló máa ń wá sí yín lọ́kàn? Tàbáwọn míì náà tẹ́ pàdé lọ́gbà ẹ̀wọ̀n tẹ́ ẹ sì mọ̀ wípé nítòdodo wọn ò ṣe ẹ̀ṣẹ̀ tí wọ́n ń torí ẹ̀ jìyà yìí o, kí ló máa ń wá sí yín lọ́kàn?
Ah, ó máa ń jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi. Lára àwọn ẹ̀kọ́ tí mo kọ́ níbẹ̀, inú fa tèmi gan tí mo ṣe jáde ló jẹ́ kí n ní foundation wípé I will be a voice to the voiceless, nítorí pé èmi fúnra mi mọ̀ yín pé ìjọba lè mọ̀mọ̀ wípé àwọn ń ṣe, ìjọba lè mọ̀mọ̀ pé judiciary àtàwọn ọlọ́pàá àti ìjọba gan lápapọ̀, wọ́n ń ṣe mistake láti kó innocent people lọ sínú ọgbà ẹ̀wọ̀n. Fún àpẹẹrẹ, ẹni tí ò dá ọ̀ràn tẹ rí ní títì, tẹ fi sínú ọgbà ẹ̀wọ̀n, tó lọ parapọ̀ mọ́ àwọn ọ̀daràn, nǹkan méjì ló dá mi lójú tẹ́ni ẹ máa kọ́ jáde inú: kó yí padà totally, kí ẹ̀rù ọgbà ẹ̀wọ̀n yẹn kó bà, kó padà dégboro, kó maintain champion, kó máa rìn jẹ́, kó má tẹ̀ kọjá àyè, ṣùgbọ́n tàbí kó jáde, kó di egun ẹja síjọba lọ́rùn, sí aráàlú, kó padà kọ́ ẹ̀kọ́ burúkú. Now, àwọn tí wọ́n ń lọ síbẹ̀ tó jẹ́ innocent yẹn tí wọ́n mú, irú èmi yìí báyìí àti irú kejì mi àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó sì wà ń bẹ̀ tó jẹ́ innocent, 80% wọn máa ń padà sí ìgboro, tó máa ń di addict criminal, nítorí pé wọ́n máa ń rí pé ṣèbí nǹkan táwọn ò ṣe làwọn lọ jẹ̀yà ẹ̀, jẹ́ káwọn kúkú bẹ́ẹ̀ kan jáde síta káwọn lọ dáràn, ṣèbí kò ju ọgbà ẹ̀wọ̀n yìí náà lọ. Nǹkan tó fà á tá a fi ní rate of crime ní Nàìjíríà dé ní inú yẹn, ẹni tí ó wà ní under age bírò tèmi, for example, káàzó mi wípé mi ò ní hope fúnra ara mi àti nǹkan tí mo fi ayé mi jẹ́, ó rọ̀ mí lọ́rùn. Oṣù kínní, oṣù kejì, kẹta, oṣù karùn-ún, mi ò ródò ìrànlọ́wọ́ látọ̀ anybody. Ìjọba ò ràn mí lọ́wọ́, ẹbí ará kankan ò dìde fún mi pé kinní kan, kò sí anybody tó rí tètè mi rò. Mo ti kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ó rọ̀ mí lọ́rùn láti bọ́ sínú ìgboro kí n bẹ̀rẹ̀ sí ní máa dáràn, ṣùgbọ́n mo wò pé kò ń ṣe ọ̀nà mi. Ọlọ́run ò fi irú nǹkan bẹ́ẹ̀ sí mi lọ́kàn. Kàkà bẹ́ẹ̀, máa tọrọ iṣẹ́ tí máa fi bọ́ sínú ìgboro, tí máa wá di ọ̀daràn, torí tí máa bọ́ síbẹ̀ láàrin ọ̀sẹ̀ kan, màá rí àwọn gang member olórí burúkú mi náà táyé wọn ti bàjẹ́ ń gbòòrò, tá máa jọ kóra pọ̀ láàrin ọ̀sẹ̀ kan tá máa pọ̀.
Ṣùgbọ́n ó ṣeé ṣe tá a bá ń ṣe kọ́wọ́ ìjọba tó tẹ̀ wá àti máa bà nǹkan jẹ́. Ilé ẹni tá a bá wọ̀, tá a bá kó nǹkan ẹ̀, ṣé ojú àpá máa dàbí ojú ara mọ́ ni? Àbí ẹni téèyàn bá ti pa, ṣé òkú yẹn máa tó jí mọ́ ni? Tíjọba padà bá múyàn, ṣé àwọn téèyàn ti bàtà ayé wọn jẹ́ àbí tó ti fi pa, ṣọ́ lè jí mọ́ ni? Bí àwọn kan lèmi máa ń rò tèmi ò fi ní interest nínú crime. Gbogbo àti mo wà ń bẹ̀ kò fún mi ní oore ọ̀fẹ́ àti súnmọ́ àwọn èèyàn burúkú. Èèyàn burúkú náà wà lọ́gbà ẹ̀wọ̀n náà, àwọn tó ti rò pin. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì nínú ọmọ kékeré mi tí ìjọba ti mú lọ sẹ́wọ̀n nípa ìṣe àìmọ̀dí, tó bá dé inú ọgbà ẹ̀wọ̀n tó bọ́ sọ́dọ̀ àwọn adé criminal yẹn, ọkùnrin ẹgbẹ́ wọn ní àgbàlagbà yóò máa, wọ́n máa ń bá àwọn ọmọ yẹn sùn. Yes, nítorí bí wọ́n ṣe jẹ àti torí ẹ̀kọ́ tán fẹ́ kọ́ láti padà sí ìgboro. Tẹ́ bá fi ọmọ yẹn sílẹ̀ báyìí, tẹ́ bá máa padà gbọ́ láàrin bí oṣù 2 báyìí nínú ọgbà ẹ̀wọ̀n yẹn, àwọn ọ̀dà yẹn wọ́n mọ̀ sọ fún wa, ah, bọ̀bọ̀ tó wà pẹ̀lú màmá nǹkan báyìí lágbájá yẹn, bọ̀bọ̀ yẹn, èyí tẹ́ bá rí mọ́tò tó ń lò sí, ó ti lọ, ó ti hit nígboro, ah, ó ti lọ suppression, wọ́n ti ń jalè káàkiri, wọ́n kàn ń gbá club káàkiri ni. Ara ẹ̀ nìyẹn. Ó lè lọ́dún 2 ń ta, wọ́n á tó padà lọ mú, wọ́n á ní lọ commit armed robbery, wọ́n á dá padà sọ́gbà ẹ̀wọ̀n. Àmọ́ yẹn pé kò jù bẹ́ẹ̀ lọ. Bó ṣe wà lọ́gbà ẹ̀wọ̀n yẹn, yóò ti máa wá wo àwọn tó wà ńbẹ̀, yóò ti máa ṣe nǹkan sílẹ̀ fún wọn, torí mọ̀ yẹn pé ọjọ́ kan ń bọ̀, ọmọ pálábá àwọn yóò tún ṣégi. So òun yẹn tó náà jáde síta ń sìn báyìí, ó nìkan ni o. Ẹ wo iye èèyàn tí ó náà máa lọ multiply nígboro, bóyá márùn ló multiply fún rẹ̀, ó jẹ́ mẹ́fà. Ó ṣeé ṣe pé nígbà tó máa tún mu, òun nìkan ní ó tún mú àwọn márùn yẹn náà, wọ́n tó ní ẹ̀ka.
Wọ́n á tún máa gbòòrò.
Wọ́n tún máa gbòòrò sí i. Ìdí tí Nàìjíríà fi ṣe mistake by raiding innocent soul lọ sí prison yẹn, wọ́n ń jẹ́ kí rate of criminal kó máa pọ̀ sí i. Èmi nísìn, mo ti kọ́ ti tèmi, tí n bá dé gbòòrò nísìn báyìí, tí n bá fẹ́ generate crime àtàwọn èèyàn, máa lérò tó pọ̀, torí àwọn èèyàn máa wá láti fẹ́ wá gbọ́ látọ̀dọ̀ mi. From there, máa train wọn lọ́nà tí ò dáa, then àwa di ògbóǹtarìgì sínú ìgboro. Ẹ̀kọ́ kí ló wá fẹ́ kọ́ mi? Kò sí. Tó dẹ̀ mo ṣe ra jókòó mi jẹ́ láti máa béèrè fún àánú àti ìrànlọ́wọ́ àwọn èèyàn. Má jókòó síbí, tó bá jẹ́ ₦5,000 ni mo pa lójúmọ́ tí mo fi lọ lé mi, at least máa jẹun náà, máa dájọ́. Bó jẹ́ 1,000 mo lè send sí ìyá mi bẹ́ẹ̀, bóyá iná ẹ̀gbà ẹ fi jẹun. Láìfò ń lọ náà nìyẹn. Mi ò lé nǹkan, nǹkan ò dẹ̀ lé mi. Tó bá tàkókò tí Ọlọ́run bá máa pèsè ìyàwó fún mi, màá fẹ́, tí ò fi mí lọ́kàn balẹ̀, tí ò ní sọ pé dandan nǹkan báyìí lòun fẹ́, tí ó understand the situation mi, má dẹ̀ live life mi in peace. That is it.
Mo kí yín.
Thank you, sir.
Ẹ kú oríire, ẹ sì kú inú re. Inú re a máa yọ olóríire nínú ìkẹkùn.
Fẹ́ fún àwọn tí wọ́n bá fẹ́ ṣèrànlọ́wọ́ fún mi, inú mi dẹ̀ máa dùn gan, nítorí pé mò ń fi àkókò yìí ṣèlérí fún yín pé oore tẹ́ bá máa ṣe fún mi, ẹ̀ ní kábàámọ̀ pé ẹ ṣe oore fún mi ní dáadáa, ní ayọ̀, ní ìdùnnú lẹ máa máa gbọ́rò mi, torí pé màá continue láti máa jẹ́ ìwúrí fún yín, and I'm going to be a proud to Nigeria, to the whole country, pé ìrìn àjò mi ní ọdún 14 sínú ọgbà ẹ̀wọ̀n bọ́ sí gbòòrò àlàyé àti oore ọ̀fẹ́ tí mo rí gbà látọ̀dọ̀ Governor Adémọ́lá Adélékè, mo mọ̀ ọ́ lóore, mo dẹ̀ value freedom yẹn gan. Ọlọ́run á dẹ̀ ràn ilé àtọ̀nà yín náà lọ́wọ́.
Di bí mò ń ti ń sọ̀rọ̀ yìí, mi ò tí ì bọ́ nínú àárẹ̀ hypertension. Lẹ́nu ìgbà tọ́mọ igan dé, àìmọye oògùn dókítà ti gbé mi wó Òṣogbo ń bì gan rí tó wá tọ́jú mi. So ó ti dá àìsàn sí mi lára tí ó sì sí pé ẹni tó ní irú rẹ nínú rẹ̀, ṣùgbọ́n nítorí condition rẹ̀ tó ṣẹlẹ̀ sí, torí sẹ́ẹ̀ mọ́ abiyamọ tí n bá gbọ́rọ̀ mi, ìròyìn mi báyìí nínú rédíò ń gbà mí báyìí, báyà di bí mo ti ń sọ̀rọ̀ yìí, àyà mi mọ̀ sí báyìí, yóò mọ̀ sí kìkìkì. Wọ́n ní títọ́ ọmọ náà ní ò tí ì tán ní ara mi. Ó jẹ́ ìjayọ̀ ọkàn fún mi títí di sẹ́yìn tí ìbọn nínú. Ọlọ́run aláàánú kó ṣàánú mi. Nígbà tọmọ mi dé, ẹrẹ́ mi jó orí rẹ, ó mọ̀ fi kó sì san oore fún mi, ó jẹ́ mi ìwé tó gùn.
Àmín.
Ìrànlọ́wọ́ tí àwọn èèyàn bá ní láti ṣe fún ọmọ náà ni kò fi jẹ́ èèyàn láyé, tí kálukú bá ní lágbára láti fi ran ọmọ mi lọ́wọ́. Ẹ mọ̀ pé tó náà bá ti dá ní ìsìn, tọkàn rẹ̀ balẹ̀, yóò lè tọ́jú àwa ìyá àti bàbá náà, tó kàn wá ní òfin balẹ̀, tí òfin ní sí ní ogun níbi ogun lọ́tún mọ́, á lè mọ jẹun tó wù á, á sùn, ọkàn wò balẹ̀. Ìrànlọ́wọ́ náà ni a béèrè fún lọ́wọ́ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí kálukú bá ní lágbára láti fi ran ọmọ yìí lọ́wọ́.
Fún ẹnikẹ́ni tó bá ní ìrànlọ́wọ́ láti ṣe fún mi, àpò tẹ̀rẹ̀ tí máa mú owó náà, àpò náà ò ní gbẹ o. Ọ̀pọ̀lọpọ̀ ìlọ́pò lọ́lọ́run á bá mi fi ràn yín lọ́wọ́. Account number mi lélẹ̀: Jaiz Bank, Jaiz Bank, Ṣẹ́gun Olówókéré Saheed, 00.
Ẹ lè mú dání kẹ̀kẹ́ láti bẹ̀rẹ̀.
Okay, 0019370295, Jaiz Bank, Olówókéré Ṣẹ́gun Saheed, 0019370295. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. God bless you.
Níkànnì yìí, ẹ ti láǹfààní àti ṣalábàápàdé àwọn èèyàn tí wọ́n jìyà ìmọ̀dí lọ́gbà ẹ̀wọ̀n fún ọdún 28, 28 years, ọdún 27, 27 years.
Sí ẹ̀yìn mi, wọ́n ba ẹ̀yìn mi jẹ́ gidi gan.
Ẹ má tí ì ṣe.
Wọ́n ba tí wọ́n sá bí wọ́n ti ní kí n mọ pé a lọ rob, a lọ rob, mo lá lọ rob, mi ò rob rí láyé mi. Kí wọ́n pè robbery.
Ọdún 16, 16 years, ọdún 9.
Wọ́n padà jẹ́wọ́ fún wọn wípé àwọn eléyìí, èmi Ismaila Lasisi, pé mi ò mọ̀ kankan pa ẹ̀ṣẹ̀ tí wọ́n fi kàn mí.
Higher Court of the land of Nigeria, àwọn ló discharge wa ní Àkútẹ̀. Èmi Caleb Ọlọ́runtẹ́lẹ̀ àbí Fẹ́mi Jimoh àbí ẹ̀rì àìlùbá mix ń gbòòrò.
Àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, táwọn èèyàn dìde ìrànlọ́wọ́ sí wọn, tẹ́ ẹ bá rántí.
Dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. I been struggling, struggling tí mò ń làkàkà, ṣùgbọ́n bá mo ti wọnú Yorùbá Gidi báyìí, in fact, everything yàtọ̀ ní life mi. Mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore.
Nínú ẹ̀ láti rí yìí tí wọ́n ti ń fìwá lògbòlògbò wá ságọ́ ọlọ́pàá lónìí, lọ́la àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A sì dúpẹ́ gbogbo àwọn tí wọ́n ń fi àdúrà ràn wá lọ́wọ́ títí tá a fi débi adé lónìí, tó fi máwọn míì tó ń lọ lábẹ́lẹ̀ téèyàn mọ̀. Ìmíì wà nílé ẹjọ́ lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀rọ̀ tó bá wà nílé ẹjọ́, a ò nílò láti máa sọ̀rọ̀ nípa ẹ̀. Lónìí o, ń ṣe ni a fẹ́ gbọ́ díẹ̀ nínú ìrírí ọkùnrin kan tó ti jìyà ìmọ̀dí lọ́gbà ẹ̀wọ̀n. Eléyìí á sì tún jẹ́ ẹ̀kọ́ fún èmi àtiwọ. Yàtọ̀ sí pé ó jẹ́ ẹ̀kọ́, eléyìí á jẹ́ ọ̀nà kan gbòógì fún wa láti fi máa mọ oore Olúwa. Ṣe bí lẹ́nu bí oṣù mélòó kan sẹ́yìn la ṣàfihàn ọkùnrin kan tó jẹ́ pé fún bí ọdún 9 kò lè bùkèlè jẹun, tó bá ṣègbọ̀nsẹ̀ kò lè fọwọ́ ṣàn dí ara ẹ̀ nà kó tábà. Kí ló ṣe é? Ó lọ sẹ́nu iṣẹ́, ẹnu iṣẹ́ ló ti ṣubú tó kán lé eegun ẹ̀yìn. Tó bá ń rìn, tó bá fi jókòó, kò lè dìde fúnra ẹ̀, àfi kán fà á dìde. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ wọ̀nyí, ó ń kọ́ wa pé ká mọ̀ ọpẹ́ dú o. Àwọn ọ̀nà tá a sì lè fi dúpẹ́ ni pé ká máa ro tàwọn míì mọ́ tiwa. Nígbà tá a bá ráwọn tó wà nínú ìpèníjà, ká dìde láti ràn wọ́n lọ́wọ́. Kò ní jù bá ń lọ fún tàsìkò yìí. Títí ìgbà míì tá a tún máa pàdé, ire àtayọ̀ láti máa pàdé o. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, ń lẹ́nìkejì ẹ o, tọ́jú ẹ̀. Torí ẹ̀, a dúpẹ́ lọ́wọ́ Gómìnà Adémọ́lá Adélékè tìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ ṣeun o fún inú rere yín àti ìgbésẹ̀ rere tẹ́ gbé lọ́dún tó kọjá nípa Olówó Òkèrè Saheed. A dúpẹ́ gan ni. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ ṣíà fídíò yìí kó rìn jìnnà.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi.
Sẹ́ èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá, òyígíyigì yígíyigì, kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Mo rántí sometimes tèmi kò ì mọ Ọlọ́run, èṣù àwa ń wálé àfẹ̀yàn mi jẹ, àfọ̀n lórí fífọ́ o tàbí inú rírun, ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Àlá làṣírí Sátánì tú.
Sani Sátánì, mo gbé Bíbélì mi.
Àwùsùbíláì, mo gbé Kúránì mi.
Ó já wa bíi ti tẹ̀lẹ̀, mo yẹ aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o, àfihàn rẹ̀ dandan bílégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lómi àgbẹ̀ sí.
Wàhálì kẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o, àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ pé mi. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, mi ò ṣẹbọ, mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lè mí. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Torọ́ Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Ọlọ́run làbò àtòdì wa.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Bàbá ti ṣíji bò wá náà. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Àgbàdo onígòdà ò mọ́jú fàdìyẹ.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Thank you, Father.